PT Creator.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ á gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè ta ó jẹ́. Àìṣerú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan
Káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa nílé.
ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhùn.
Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ̀sìn kú dédé àsìkò yìí.
Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni.
Dáadáa la balẹ̀ lálẹ́ tòní, ṣé gbogbo ẹ̀ ń dùn, ṣé ń dùn re?
Yorùbá ní mí tọkàntọkàn.
Ó bá ń dùn re lálẹ́ tòní, ẹ bá wa ṣe ètò yìí o.
Yorùbá ní mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé a lọ ní ọjọ́ 3 sẹ́yìn.
Dúró lórí Odùduwà nation.
A lọ ìlọ ẹja tí ò dénú omi.
Gbé kémi gbé ká.
A lọ ìlọ kọ̀ǹkọ̀ tí ò dé sàlẹ̀ odò.
Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ire.
A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ò wípé a tún ti padà sórí ètò lálẹ́ ètò nílẹ̀ kan sí.
Ndé mo tún dé. Omi balẹ̀ á nípa o.
Bí gbogbo ó lè dáa kó lè jọra wọn náà la ṣe ń là ń bá kiri o.
Ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́.
A ní dà wá sínú igbó pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lọ abọ̀ ọkọ̀ wárè fó.
Kú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè ta ó jẹ́.
A fìyìn fẹ́lẹ́dùmarè ọba pé a tún ti dé sórí ètò lálẹ́ ètò ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bá wa ṣe ètò yìí.
Ever. Solidarity forever.
Ẹ sọ fún ọ pé a tún ti dé sórí ètò lálẹ́ ètò ní o, bó o lọ́jọ́ ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín.
Shall always.
Sínú ilé lágbára òtútù ilé nẹ́tíkẹ́.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà.
Ẹ máa tẹ love, kẹ máa tẹ like, kẹ máa bá wa ṣe ètò yìí lálẹ́ ètò ní, ẹ sì máa sọ fáwọn èèyàn yìí o pé a tún ti dé sórí ètò bíbá.
Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira.
Ó lé àwa la máa máa dé, ẹ̀yìn náà la máa máa dé báyìí ní tó bá ní àní dé la àní dé bá o láṣẹ Ọlọ́run Ọba.
Èrì. Gbé kémi gbé kájọ
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ́nìyàn mọ́nìyàn.
Lórí Yorùbá.
Wọ́n ní má lé oṣù kan ò sí àfẹ́ni tí ò bá ní lé bá nìkan ló kù.
Kan ní ká lọ, àwọn kan ní ká má yìí lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká.
Ẹ bá wa ṣe ètò yìí, mo ní kò ní sú wa, kò ní rẹ̀ wá pẹ̀láṣẹ Ọlọ́run Ọba. Kàkà kó rẹ̀ mí máa mú rẹ̀ ròdì máa fi wọ́n fẹ́ gbéra.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàn.
Tẹ́ ẹ wà lórí rédíò ẹ̀ ní láǹfààní láti gbọ́ wa lónìí.
Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́
Sọ fún àwọn tí wọ́n ń gbìyànjú orí rédíò pé kí ló dé?
Lórí Odùduwà nation.
Pé kó má wulẹ̀ dára wọn láàmú lálẹ́ tòní o. Àwọn ẹnjìníà wa wọn upgrade, oṣooṣù la máa upgrade tiwa.
La ó fi délẹ̀ ìlérí. Gbé
A gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀rọ wa lóòrèkóòrè láti lè rí i dájú wípé ó múnádóko.
Orí àǹdè mo
Bá wa ṣí ètò yìí lálẹ́ ètò ní, ẹ sọ fáwọn èèyàn wa pé a ti dé.
Kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé.
Sọ fún wọn pọ́mọ Yorùbá tọkàntọkàn ti dé lálẹ́ ètò ní o.
Ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà Nation ló bá wa Yorùbá.
Ẹ sọ fún wọn pé irọ́ ni wọ́n ń pa o.
Bá ti lé 70 million wà lè dá dúró.
Igbá ni wọ́n ń pa, ẹnìkan ò kì í pàwọ̀.
Kéré ta ó jẹ àìṣerú ẹ má sọ wá jẹ.
Sẹ́ni tó lè pa ìjìnlẹ̀ láéláé.
Solidarity forever.
Bẹ́ẹ̀ náà ni kò sẹ́ni tó lè pa ìran Yorùbá, ó ṣèwọ̀.
Solidarity forever. We shall always fight for our rights.
Igbá ni wọ́n pa, ẹnìkan ò kì í pàwọ́ sẹ́ẹ̀.
Ọmọ Odùduwà ni mí.
Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ.
Tọkàntọkàn ó. Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀.
Torí pé kí ni ẹnu báyìí lẹ̀ṣẹ̀ fi ń pèkúrọ́ ojú ọ̀nà.
Dúró lórí Odùduwà Nation. Òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé.
Ẹni ó bá fẹ́ jẹ́ ṣàkà, ẹ̀sán gbé kó jẹ́ ṣàkà. Èyí tó bá fẹ́ jẹ́ ṣoko, ẹ̀sán kó jẹ́ ṣoko.
Ọ̀pọ̀ ìyapa.
Ṣàkà ṣoko ni ò dáa.
Wọn ní ká lọ àwọn
Ká dúró lórí ẹsẹ̀ wa méjì wá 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 wá, ká dúró gbáǹgbá bí ọmọ ológun.
Ni wọ́n rí. Wọ́n lóhun ló pé wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn
Tó o bá ṣetán láti tẹ̀lé Odùduwà, ọ̀yá, ẹja máa lọlé.
Bákun àtàbálọ̀ ò ṣe ta ni ó so lórí. Láàrin
Ìwọ tó o sì ṣetán láti dúró lẹ́yìn Odùduwà, ẹ máa fi tiyín ṣe tiyín.
Èrò tèmi nẹ́kọ̀ọ́.
Ọkùnrin ó tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn, káwá wẹni tí ò lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ṣọ̀kan òun ló máa pín wájú, tá ò bá fi mọ̀ ṣọ̀kan ó máa fìyà jẹ wá gan o.
Ìgbà ẹ̀kẹ́ fọwọ́ mọ́lé, ìgbà ẹ̀kẹ́ fọwọ́ tilé, ìgbà láàmú báyìí ní fọwọ́ tẹ̀gbẹ́ ògiri.
Gan pabambarì ìyá ní o, Yorùbá ẹja ro.
Ìyà ò ní jẹ mí, ìyà ò ní jẹ yín, ìyà ò ní jọmọ ẹnìkan ọ̀kan nínú gbogbo wa. Èyí tẹ̀ ń gbọ́ wa nílé, ẹ máa ṣàmì, kẹ́ ẹ máa gbé tó àdúrà mi, kẹ́ ẹ sì máa fọwọ́ àdúrà bọ́jú.
Bá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí.
Admin, adúpẹ́ lọ́wọ́ yín lónìí.
Ronú jinlẹ̀ o. Ẹja àjọ fìmọ̀ ṣọ̀kan.
Ẹ̀yìn àwọn kan ti ń kàn sí wa lórí.
Òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé láó fi.
Ẹ́ ṣé kí n gbé e sí yín létí? Ọ̀dà ẹ̀jẹ̀ ń jábọ̀ fún yín better.
Gbé láó fi délẹ̀ ìlérí. Nẹ́kọ̀ọ́ olórin ẹ̀sìn.
Lórí constitution major.
Bá o mi ò kí n kọ́.
Wọ́n ti ń kàn sí mi o lórí
Lé lórí.
Lórí petition tó jáde ní o.
Bọ́rọ̀ ẹ̀sìn.
Àròjọ́ musolókun, ọjọ́ ń rebi àná, òòrùn ń rebi àti.
Èrò fáwọn kan.
Wọ́n ní kẹ́ ẹ máa bá wa sign, ẹ máa bá wa sign ẹ.
Yorùbá ẹ̀jẹ̀.
Admin, ẹ bá wa fi sí ojú agbágbé lálẹ́ tòní.
Àwa Yorùbá pátá.
Wọ́n ti kàn sí wa, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́.
A lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè ta ó jẹ. Àìṣerú ẹ má sọ wá.
Táwa ò bá mú un pẹ́, àní gbé e síta o.
Darí ti
Ẹ máa bá wa buwọ́lù, ẹ máa buwọ́lù, ẹ máa buwọ́lù, ẹ máa buwọ́lù.
Forever.
Solidarity forever ní o, gbogbo ọmọ Yorùbá.
We shall always fight for our right.
We shall always fight for our right.
Ní tọkàntọkàn.
Ẹ máa bá wa ṣe ètò yìí, kẹ́ ẹ máa bá wa like, ẹ máa bá wa love.
Yorùbá ní mí tọkàntọkàn.
Mo lóyún ọ̀rọ̀ lálẹ́ tòní, ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ tá àráyè sọ ń jẹta, tá àráyè sọ lánàá. Gbogbo ẹ̀ pátápátá la máa bí lónìí.
Dúró lórí Odùduwà Nation. Òmìnira làwa ń fẹ́.
Àní bí sínú pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, ìta la máa bí sí lónìí.
Délẹ̀ ìlérí. Gbé kíni gbé ká.
Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa tẹ́ wà lójú agbágbé, ètí yín mélòó mélòó.
Nation. Àwọn kan ní ká lọ.
Ìjìnlẹ̀ mọ́kàn sí dé sórí ètò lálẹ́ tòní bí a ṣe ń dé.
Tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló.
Ẹ ní nǹkan ló sọ pé tòun àrà ọ̀tọ̀.
Àwọn tó ní
Torí pé kí ni ahọ́n lónìí, kí ńlá kí ńlá àgbọ̀n ṣàlẹ̀ lónìí ọ̀wọ̀ ọ̀wọ̀.
Bá lọ ò ṣe.
Tẹ̀rí imú tẹ̀rí yìí, ìran wọn lónìí kọ́ńbó.
Bá a ṣe yìí.
Àtàǹpàkò báyìí ní júwe ọ̀kọ̀ọ̀kan.
Tèmi nẹ́kọ̀ọ́.
Nìkan ò kí ń gbà kàtà lọ́wọ́ akitì àìgbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́.
Tábà lọ, tábà lè fìmọ̀ ṣọ̀kan. Òun ló máa pín wájú. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan.
Ẹ máa like rẹ̀, kẹ́ ẹ máa love rẹ̀, kẹ́ ẹ máa share rẹ̀.
Tá ò tún fìmọ̀ ṣọ̀kan.
Mo ní gbogbo máa kàn sí i lálẹ́ tòní, tálẹ́ tòní àyàtọ̀ tìdájí gan ò ní í ṣe kó àtàkọ́.
Yorùbá ní.
Àdùmádẹ́ ẹ̀kẹ́kọ́ lélẹ́yìí.
Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà.
Pátápátá tẹ́ ẹ ti ń jà fitafita, ẹ̀ ń jà takuntakun, gbogbo yín pátápátá la kí ẹ ṣeun púpọ̀.
Yorùbá ní mi tọkàntọkàn.
Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ lálẹ́ tòní, ọwọ́ tẹ́ ẹ fi ń share ò ní kàn sálẹ̀ àná.
Odùduwà ní mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀.
Létí tẹ́ ẹ fi ń gbọ́ wa òkúkú ní di pẹ̀láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Dúró lórí Odùduwà nation. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé láó fi délẹ̀ ilé.
Àpèmọ́ra ẹni là ń pe tèmi dire o, torí ẹnu ẹni báyìí là á fi kọ méje.
Ìlérí. Nẹ́kò olórí.
Ayé tèmi ti dá lójú èmi tèmi.
Omi balẹ̀ á nípa.
Mo sì nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé pátá, gbogbo yín láyé yín ti dára.
Wọ́n ní tèyí mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá.
Inú ọdún tá a wà yìí, ọdún ayọ̀ wa ni o.
Lápérò fáwọn kan.
Ire owó, ire ọmọ, ire àìkú, ire àlàáfíà, ire àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀.
Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró.
Dẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá, á dára fún wa kalẹ̀.
Àìṣerú ẹ má sọ wá dẹrú.
Ìṣọ̀kan ọmọ Yorùbá ó dọwọ́ gbogbo wa.
Forever.
Ẹ̀jẹ̀ àfọ̀tẹ̀ sílẹ̀ ká pọ̀mọ̀pọ̀ kó ṣe rẹ́gí.
Solidarity forever.
Ká bá lè fìfẹ́ bára gbé, ká lè fìfẹ́ bára wa lò. Rí pé kí ni ìlọsíwájú ọmọ Odùduwà kó lè ṣeé ṣe.
Odùduwà ni mí.
Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀bẹ̀ ńlá ń bẹ̀ yín sí.
Tọkàntọkàn ó.
Gbogbo ẹ̀yin ìjòyè pátápátá, à ń bẹ̀ yín lónìí.
Yorùbá.
Oníkà ẹjẹ́ pàmọ̀pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan kó ṣe rẹ́gí. Ìlọsíwájú ọmọ Odùduwà kó lè ṣeé ṣe.
Òmìnira làwa ń fẹ́. Gbé kíni.
Ẹ máa bá wa ṣe ètò yìí lálẹ́ tòní.
Lẹ́yìn lè rí. Gbé kíni gbé kájọ gbé làwọn fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá.
Wọn tó ní a máa lọ, ẹ béèrè lọ́wọ́ wọn kí ni wọ́n rí lọ́bẹ̀ tán fi wárú ọwọ́.
Ro tí wọ́n ní pé tọ́ bá kún ata.
Àwọn tí wọ́n ní ká máa lọ, ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kí Nàìjíríà ó kúrò láàrin wa.
Nídògún.
Ẹ béèrè lọ́wọ́ wọn bí wọ́n bá níná ń jó lórí omi, ẹ pé kí wọ́n lọ rèé ké irú ẹ̀ wá.
Tá bá lọ, tá bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pé wájú. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa.
Lẹ́nu Yorùbá tí kò. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá bẹ́ẹ̀ ṣe ń jà lọ́tún, tẹ̀ ń jà lósì.
Ìyá ní o Yorùbá ẹja lórí.
Ẹ̀yin tẹ̀ ń jà ní Nàìjíríà.
Ọmọ Odùduwà.
Ẹ̀yin tẹ̀ ń jà lókè òkun fitafita.
Yorùbá ní mí tọkàntọkàn ó. Ọmọ Odùduwà ni mí.
Ẹ̀yin sẹ́ ń sọpọ́tẹ́sàn.
Ilẹ̀ ó.
Tẹ́ ń sọ̀pọ́ọ̀tì olóyè Sunday Igboho àti gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń jà nílé.
Òmìnira.
A mà dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan. Ẹ máa bá wa ṣíà ètò yìí lónìí, ẹ máa ṣíà rẹ̀, ṣíà rẹ̀, ṣíà rẹ̀, ṣíà rẹ̀. Mo ní mo ti lóyún ọ̀rọ̀ lálẹ́ tòní, mo gbede kẹ́ńkẹ́lẹ́ wò.
Àwọn tó jà fáwa Yorùbá.
Mo ní mo tún gbede eré olóyin mọ́mọ́, nọ́mbà tòní máa yàtọ̀, bẹ́ẹ̀ ni o, mo tún ti gbé e dé.
Òun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ bá kún ata bá lọ, ò ṣe ta ni ó so lórí.
Ìjà àjọ jókòó lálẹ́ tòní, ẹ wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan o.
Èrò tèmi nẹ́kò orí adé akọrin tọ́ bá pín wá.
Ẹ wí fún wọn nílé alára kẹrò fún wọn nílé ajérò.
Òun ló máa pín wá.
Wí fún wọn nílé ọwọ́ àràngún àga.
Kan ó máa fi
Ẹ má gbàgbé kẹrò fún wọn nífẹ̀ẹ́ òye níbi tójúmọ́ orí tí mo wá sílé ayé.
wá nǹkan táwọn bá
Wípé ìjìnlẹ̀ tún ti dé sórí ètò lálẹ́ tòní sẹ́.
Bàbá ń bá rí.
Ìkànnì yìí, Ìjìnlẹ̀ Rédíò lórílẹ̀‐èdè Turkey nílùú Istanbul.
Tọkàntọkàn.
Níbẹ̀ la fi ìkàlẹ̀ sí tá a ti ń dábẹ́ ẹdun tá à ń rọ̀ bí òwe.
Yorùbá.
Pẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun púpọ̀.
Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o.
Ó ní kò sálápàtà tó gbọ́dọ̀ pagún jẹ.
Dúró lórí Odùduwà ní.
Ìwọ ajá báyìí kò gbọ́dọ̀ jóbi.
À ń fẹ́.
Ẹ sọ fún ajá tó bá jóbi.
Mi gbé kájọ gbé láwọn fi.
Tí ò bá kú yányányán, ayé àdìgbòlugi ni o.
Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá ẹ.
Nítorí náà, ẹni tó bá ní àní délẹ̀ lérí.
Ẹ̀yin má ṣe ṣe lá. Gbogbo bá ní bá ẹbí mọ́ sọ.
Ẹ yọ. Ṣe ló dàbí ẹni tó sọ wípé kóṣù má lé.
Àwọn kájọ délẹ̀.
Má lé oṣù kan ò sí, àfẹni tí ò ní lé bá nìkan lókù.
Kàkà ń fòun ẹ̀ mọ̀mọ́ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe ṣe lásán kájọ.
Ìyẹn.
Èèyàn wa, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ tòní? Ẹ̀ ṣé àìtò yìí ni.
Kò sàkú iṣẹ́. Kẹ́yìn má ṣe.
Nítorí pé àwa sórí ètò lánàá àtijẹ́ta yìí náà ní ṣá.
Gbogbo South governor.
Títí dé náà ṣá nìyẹn ṣá.
Kẹ́yìn má ṣe.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn.
Ṣé ń gbádùn orin yẹn? Tẹ́ ẹ bá ń gbádùn rẹ̀, ká sì máa enjoyment rẹ̀ síwájú díẹ̀díẹ̀ sí i.
Ta ò tún fi mọ̀ ṣọ̀kan bàbá ń bá rí.
Bó ṣe ń lọ sókè bẹ́ẹ̀ náà ló ń wálẹ̀ o.
Orí Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí.
Ẹ jẹ́ ká máa share rẹ̀, ká máa share rẹ̀, ká máa share rẹ̀.
Ọmọ Odùduwà.
Ká sì máa love rẹ̀ yín èèyàn wa.
Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan.
Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká pàmọ̀ pọ̀ kímọ̀ wa ó ṣe rẹ́gí lálẹ́ tòní.
Gbé kémi gbé kájọ gbé láó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ
Ẹ̀yin tẹ́ ń tẹ angry head yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra ṣe o.
lérí. Àwọn tó jà fáwa Yorùbá.
Kò nígbàgbọ́ pé àṣìṣe ni o, mistake ni.
Ṣe sí lásán o.
Ọ̀rẹ́ mi náà ṣàṣìṣe kan lánàá, mo tẹ red head gan.
Yorùbá, ẹ fìmọ̀
Nígbà tá à ń ṣe ètò, ṣùgbọ́n red head yìí ti ń pọ̀ jù, ó ti di mẹ́rin.
ṣọ̀kan kájọ délẹ̀ ìlérí.
Ẹ ó ti di mẹ́rin ní ìsín ní ìsín.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó di márùn-ún o.
Iṣẹ́. Kẹ́yìn má délẹ̀ ìlérí.
Angry face yẹn di mẹ́fà. Admin, ẹ jọ̀ọ́, ẹ bá wa wẹ́ni tó ń ta angry face yẹn jáde síta.
Kẹ́yìn má ṣe sí lásán
Ó di mẹ́fà lẹ́ẹ̀sẹ̀ lẹ́ẹ̀sẹ̀ yìí.
Gbogbo South governor.
Má tẹ red face o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba.
Má ṣe sí lásán kájọ délẹ̀.
Ó di méje o, red face yẹn di méje lọ.
Tọkàntọkàn ẹ
Ó di mẹ́jọ, ó di mẹ́jọ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí.
kájọ délẹ̀.
Ó di mẹ́sàn-án, ó di mẹ́sàn-án, ó di 10.
Kájọ.
Ẹni tó ń tẹ angry face yẹn, ẹ bá wa check ẹ̀ out, ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun, ẹ ṣeun. Ó di 10 lẹ́nu bí ẹyẹ òṣọkà ìṣẹ́jú àyá, ó ti di 10. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣọ́ ẹni tó ń tẹ angry face yẹn, kẹ́ ẹ sọ fún un wípé ẹ kí wọ́n wà careful. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Àkèyìn, ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé. A ti dé sórí ètò náà nìyẹn bíbá lálẹ́ tòní. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé tá a bá ti wà lórí ètò báyìí, ẹ wo bó ṣe ń tẹ red face yẹn, tó ń tẹ angry face, angry face, angry face. Ẹ jọ̀ọ́, admin, ẹ bá wa wá ẹni tó ń tẹ angry face yẹn. Ẹ bá wa wá, ẹ bá wa fish ẹ out, ẹni tó ń tẹ angry face. Wọ́n kàn ń tẹ lọ ni. Ó dáa, àti dé sórí ètò náà nìyẹn, ẹ̀yin èèyàn wa. Ẹ lálẹ́ tòní, akéyìn ẹ̀kọ́lé, ẹ̀kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ wá lórígun mẹ́rin àgbáńlá ayé pátá. Akéyìn o. Ọwọ́ tí ẹ fi ń ṣe ètò yìí kò ní kan ìsàlẹ̀ àpò, bẹ́ẹ̀ náà ni ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di o. Ẹ máa bá wa share rẹ̀, ẹ tẹ ẹ kí lórúkọ ẹ wá sí ojú agbágbé contact wa. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Fọ́nrán kan wà tí a fẹ́ fi bẹ̀rẹ̀ ètò yìí lálẹ́ tòní. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun púpọ̀. Àwòdì wa lọ rè bá ní wọ́n ṣe bí ẹyẹ ti kú, ẹyẹ ò kú o. Wọ́n ní ó gbóyún lọ, ó gbé oyún bọ̀. Wọ́n ṣe bí kinní yẹn ti kú. Wọ́n ní kinní ò kó ẹwọ́kùn ọmọ oge. Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Àgbo wa tó fẹ̀yìn rìn, agbára òní ó lọ mú wa. Ilẹ̀ Odùduwà yìí, dandan ni ta ìdán dandan náà la máa gbà á. Ẹ wo bàbá tí ó wà lẹ́yìn wa tí ẹ̀ ń wò lẹ́yìn yìí. Mo lérò pé gbogbo yín ti mọ ojú bàbá yìí. Ìkan lára àwọn ọba láyé ilẹ̀ Yorùbá ni tí kò gbàgọ̀jẹ̀. Kì í ṣe àwọn ọba tó gbàgọ̀jẹ̀ tí wọ́n ń tọwọ́ ọmọ wọn, tí wọ́n ti ọwọ́ wọn bọ́ ṣọlọ̀, tí wọ́n jẹ́ dòdò tẹnu wọn ò gbòdodo mọ́. Ṣùgbọ́n bàbá yìí, lóòrèkóòrè ni wọ́n ń ṣe, tí wọ́n sì ń fi ìdí ẹ̀ múlẹ̀. Lálákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ọmọ Yorùbá tó wà ní Àbà Ọ̀dàn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday tó kọjá yìí ní ọjà Ọ̀dàn, níbi tí ọlọ́pàá tí ó ti pa ìkan lára àwọn ọmọ Yorùbá. Ntí a ní ká máa rí leléyìí, bẹ́ẹ̀ ṣe jà fitafita, gbogbo iṣẹ́ ọwọ́ yín pátá òní àrí. Wọ́n ní kí lorúkọ ẹ̀? Wọ́n ní ìlú tí wọ́n lù ládòó, aráalé ò gbọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n lọ mú orin ibẹ̀, wọ́n mú wá sílé. Nítorí náà la ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ dìde. Gbogbo iṣẹ́ tí ẹ ṣe nìbàdàn lópin ọ̀sẹ̀, gbogbo ẹ̀ pátápátá la rí, ṣùgbọ́n kò tí ì tán síbẹ̀ o. Ẹ má sùn, kẹ́ ẹ díjú yín méjèèjì, torí àwọn ará abíyè, ẹ mọ̀ wípé wọ́n wà so heartless.
Wọ́n dẹ̀ wà delighted in killing. Ẹ dẹ̀ tún sọ fún àwọn èèyàn wa tí wọ́n wà ní òkè ọya. Àsìkò lélẹ́yìí láti padà sílé wọn. Àti ń sọ, àti ń sọ, àti ń sọ, wọ́n rò péré là ń ṣe. Èyí tó bá máa já jó wọn lójú, tó bá máa dójú ọ̀gbagadè, ọlọ́mọ ò ní mọ ọmọ mọ́ o. Ẹ mọ̀ pé àwọn Fúlàní, bí wọ́n bá fẹ́ pa, tó bá fẹ́ jà, àjàdíjú ni. Wọn ò kì í mọ̀ bóyá ọ̀rẹ́ kòríkòsùn ní. Ẹ bá wa ṣíà ètò yìí, ẹ bá wa ṣíà ètò yìí. Kí ló ṣẹlẹ̀ lónìí? Àwọn èèyàn wá sí ojú agbágbé lónìí, kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí fídíò tí ó wà lẹ́yìn yìí. Ẹ ṣeun púpọ̀.
This year, last year, even last year, we recovered two AK-47 and handed it over to police. So, and this year, I was highly flabbergasted to hear a governor saying they can use AK-47 for self-defense. Well, we can, if that is what they want, let the government tell us. So we can also look for our own AK-47 for self-defense. So, but it's something, it's a stigma to this country. There is a system of government where we don't even allow arms. And the sitting governor of a state is saying they should carry arms for self-defense. What is good for the goose is good for the gander. If the Fulani can carry arms, and we can hear that from a sitting governor, so we also can carry arms. That's what the government is trying to say. And I think the Inspector General of Police, I want him to comment on that. And I want the federal government to comment on that. Because actually when our governor in Southwest, Akeredolu, when he made a statement that those bad Fulanis, everybody in the forest should come out, they want to have a manifest of the whole of them there. You could see reactions even from the spokesperson of the president, saying why is he was misquoted, and they were telling him what he was saying can aggravate problem and the rest of those in the Southwest. But for a sitting governor in the north to come out and say they can carry for AK-47 for self-defense, I'm still expecting a response from the federal government in that. I want them to respond to that. And even the Inspector General of Police, I still call them to respond to that comment, so that everybody can know what to do. If it is, and even our lawyers too should respond to that. So if the self-defense of Nigeria can tell us to carry arms, then we'll tell our people to go and buy AK-47 too. Since we are hearing that from a sitting governor. There are a whole lot of them in Ogun. There are a whole lot of them. So their movement from Oyo to Ogun, you can't remove that. Because anywhere there is crisis or anywhere it has always been in their usual practice. If they rape or kill anybody in Oyo and they are seeing challenges, you see them moving to another location. Even a whole lot of them have moved back to the north too. You understand? So the issue of them coming to Ogun, you can't remove that. Because when there's problem in one community, they move to another community. And when they ravage havoc somewhere, you see them going to another community. So you cannot erase the fact that they are already in Ogun. And it is only the government that need to take a preventive measures so that their coming to Ogun will not be pains and brutality to our people.
Ẹ ṣeun púpọ̀, bàbá wa, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ bẹ́ẹ̀ ni o, ẹni tí wọ́n message wa, enough enough, wọ́n ní, "Can we call on WhatsApp?" Yes, you can call on WhatsApp. That's the number there to contribute your own quota towards tonight's program. It's going to be an interactive program tonight. Don't leave it for us alone. We are going to open our line for you to be calling in when it is time for you to call in. But we still have a lot to talk about. We have a lot to discuss tonight because, as you can see, we didn't come on air yesterday. Although we were on air yesterday, but it wasn't a personal program. It was a joint program yesterday with the Yoruba Kingdom TV in the United States of America. We had a meeting today. Yes, you are very right. Olojede Aziz Authority. Only no be mouth, the entire Yewa is very hot. Yes, in Imeko, right from Imeko to Ojaodan to Abaodan, everywhere is hot over there now. And I really, really give them the kudos for the human jobs they are doing over there. I give them the kudos. And there is an information tí ó ń sọ̀rọ̀ nípa Wákìlù àbí kí lorúkọ ẹ̀, pé wọ́n ti ṣí kúrò ní agbègbè Ìgàngàn. But I put a call across to Ìgàngàn today. Wọ́n ní Wákìlù ṣì wà ń bẹ̀, but it's like ẹni tó ń bá mi sọ̀rọ̀ kò fi bẹ́ẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ lọ rẹpẹtẹ àbí nǹkan kan. Bí ìgbà tó bá sọ pé nǹkan ò yéèyàn lọ rẹpẹtẹ, ṣùgbọ́n nǹkan tó ń sọ ni wípé ó ṣì wà ń bẹ̀, ó ṣì wà ń bẹ̀. Ṣùgbọ́n ìròyìn tí à ń gbọ́ ni wípé wọ́n ti fi oyin, wọ́n ti fi ṣì kúrò níbẹ̀ tìfìtìfì. A sì ń gbọ́ tí a rí tí fídíò kan jà rànràn káàkiri wípé àwọn ọmọ Ọ̀gọ̀ngàn ń yọ̀, wọ́n ń jó wípé Iskilu àbí Wàkílù àbí kí lórúkọ ẹ̀ pó ti lọ. Ṣùgbọ́n àwọn Ọ̀gọ̀ngàn, wọn ní àwọn ò tí ì gbọ́ nǹkan tí ó jọ bẹ́ẹ̀. A sì ń wo èwo ni news tó jẹ́ authentic, èwo ni kì í ṣe authentic. Ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé gbogbo Fúlàní, a fẹ́ wọn nílẹ̀ wa. A tún fi àsìkò yìí, a fi ń pe ọba Ìgàngàn lásìkò yìí. Ṣe mọ̀ wípé ọ̀dọ́ yín ló ti bẹ̀rẹ̀, kábíyèsí? Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn Fúlàní tún ti ń padà wá sí Ìgàngàn. Àwọn ọ̀dọ́ Ìgàngàn fẹ́ gbìyànjú láti lé Fúlàní, ṣùgbọ́n àwọn olórí wọn nílùú Ìgàngàn, wọ́n ń sọ wípé kí wọ́n fi wọ́n sílẹ̀, ìpè kan jẹ́ kán ní sùúrù náà. A máa gbìyànjú láti pe ọba ìlú Ìgàngàn lọ́la wípé ṣé mọ̀ wípé ọ̀dọ́ yín ló ti ń bẹ̀rẹ̀, ọ̀dọ́ yín ló ti bẹ̀rẹ̀. Tó bá sì tún wá padà tún yá, ọmọ Yorùbá ò ní dá sí yín o. Lásìkò yìí, ó yẹ kẹ́yìn jà, kẹ́ dìde, kẹ́ ní ẹ̀fẹ́ ṣebí ọba kan lélẹ̀, bàbá tó wà lẹ́yìn wa yìí tó dúró wípé ní gbogbo agbègbè àwọn o, àwọn ò fẹ́ Fúlàní kọ́kọ́ bó tilẹ̀ wù kó mọ ẹ. Wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn, bẹ́ẹ̀ ni kò sí Fúlàní lọ́dọ̀ tiwọn. Aṣígọ̀gọ̀ tìlú Ìgàngàn, à ń fi àsìkò ẹni tó bá mọ kábíyèsí kó jọ̀ọ́ kó bá wa sọ fún kábíyèsí o wípé ó ń rúgbó bọ̀. Ṣọmọ wípé ìjà ìlú Ìgàngàn ni wọ́n fi sọ olóyè Sunday Ìgbòho lẹ́nu, ṣùgbọ́n a gbọ́ wípé àwọn Fúlàní tún ti ń padà wọlé sí Ìgàngàn báyìí. Affirmatively, àwọn ará Ìgàngàn ni wọ́n confirm ẹ̀ fún wa léni léni òde yìí wípé àwọn Fúlàní tún ti ń padà wá sí Ìgàngàn. Àwọn ọ̀dọ́ fẹ́ fi ipá tí kúùkù sí wọn padà lọ wípé kó kúrò ní Ìgàngàn, ṣùgbọ́n àwọn olórí ìlú Ìgàngàn ní kán ní sùúrù, wípé tó bá fi tìpátìkúùkù lé Fúlàní, pé àwọn gangan làwọn máa tọ́ka wọn sí àwọn ọlọ́pàá, fún àwọn ọlọ́pàá, kọlọ́pàá ó mú wọn. Tó bá délẹ̀ tán, ṣé mọ̀ wípé ẹ sì rí olóyè Sunday Ìgbòho tó wájà fún yín lálákọ̀ọ́kọ́? Wàláì, tẹ́ bá lajú yín sílẹ̀, tó bá tún ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, olóyè Sunday Ìgbòho ò ní dá sí yín mọ́. Tó bá dá sí yín gan, èmi gan wà lára àwọn tí màá tákù wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, torí pé èyí tá à ń gbọ́ yìí kò tẹ́ mi lọ́rùn. Lóòótọ́, màá pe Aṣígàngàn tìlú Ìgàngàn lọ́la, kábíyèsí wa, torí pé mo nígbàgbọ́ pé wọn ò lọ́wọ́ sí i. Tá a bá wá pè wọ́n o, tó bá wá lọ́wọ́ sí i, a máa wá fi àbọ̀ àfún gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ní ọ̀la, torí tá a bá fìdí ọ̀rọ̀ múlẹ̀, a ní sọ ní orí ètò yìí. Bọ́lá Títú Adẹ́rìntó, we are told that one of the chiefs accommodate him. Okay, kò sí wàhálà, gbogbo ẹ̀ náà la máa túṣu dé sàlẹ̀ kòkò. Ẹ jọ̀ọ́, tá ẹ bá morúkọ olóyè tí ó hábọ̀ Wákìlù àbí kí lórúkọ ẹ̀, ẹ pè wọlé sí orí ètò yìí kẹ́ ẹ sọ fún wa. Ó wà lára àwọn investigation tí a máa ṣe lọ́la. IG of police deploying helicopter and mobile police to Shasa. This is another method of bringing ammunition to Oyo State. Kò sí wàhálà, ẹ kàn deploy helicopter jù bẹ́ẹ̀ lọ, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣáà má sùn, ẹ má sùn. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí kábíyèsí wa yìí tó sọ, mo rí ọ̀rọ̀ tí ó dáa. Ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, ẹ̀yin èèyàn wa. Mo ní oríṣiríṣi àwọn fídíò, ṣùgbọ́n mo sọ fún yín níjẹ̀rin, ẹ má jẹ́ kí n fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ wípé ibi tí a ti máa bẹ̀rẹ̀ ètò wa nígbà tí a bá tó padà wá sí orí ètò òun ni fídíò tí a play tì, ibẹ̀ la ti máa bẹ̀rẹ̀. Lóòótọ́, àwọn fídíò ti pọ̀ lọ jàǹtì rẹ́rẹ́ lórí ètò yìí, fídíò ti pọ̀. Ah, ẹ̀yin èèyàn wa, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sáré fi fídíò kan hàn yín. Ẹ jẹ́ kí n sáré fi fídíò kan hàn yín. Àwọn tí ẹ̀ ń bá tò ní Nàìjíríà nìyẹn. Ẹ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lè rí fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ sì lè má ì tí ì rí. Ṣé ẹ ti rí? Ẹ yo picture ẹ̀ lẹ́sìn rí tẹ́lẹ̀. Ẹ Iskilu, ok, Iskilu, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun tẹ́ ẹ correction wa, ẹ má bínú.
Ẹ ti lè máa rí píkṣọ̀ kìíní tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ tí ì rí fídíò ẹ̀. Ẹ máa rí fídíò ẹ̀ wò bí ìran lálẹ́ tòní. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kẹ́ máa wò. Ṣé ẹ rí ẹni tí à ń bá tò léléyìí táwọn olórí wa lọ ń bá tò? Ẹ wò, ẹ wò, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ká. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ń wò? Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share program yìí lálẹ́ yìí. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí? Ẹ yo, ẹ máa bá wa share ẹ. Àwọn tí ẹ ń bá tò ní Nàìjíríà nìyẹn. Àsìkò náà lélẹ́yìí, torí àwọn nǹkan kan wà tí ò bá ẹ̀sìn wa mu, àwọn nǹkan kan wà tí kò bá àṣà wa mu, àwọn nǹkan kan wà tí kò bá ìṣe wa mu, àwọn nǹkan kan wà tí kò bá ìhùwàsí wa mu, àwọn nǹkan kan wà tí kò bá ọ̀rọ̀ táwa ń sọ mu, àwọn nǹkan kan wà tí kò bá ilẹ̀ wa mu, àwọn nǹkan kan tún wà tí kò bá ìgbà àti àsìkò àti agbègbè wa tí kò bá mu. Lára wọn ni àwọn ará abíyè tí à ń pè ní dáràndáràn yìí. Wọn ò tọ́ lẹ́ni tó yẹ kó máa gbé lórí ilẹ̀ wa, kì í ṣe ẹni tó yẹ ká máa bá tò làwọn eléyìí. Torí náà la ṣe ní láti ṣí wọn. Ẹ tún fi àsìkò yìí ká tún sọ fún ẹnikẹ́ni tẹ́ ẹ bá mọ̀ ní Gàngàn, ẹ sọ fún wọn o kí wọ́n sinmi ẹ̀dọ̀, ẹ sọ fún wọn èyí torí pé
A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ lálùbáríkà.
fídíò táwa rí leléyìí, Fídíò táwa rí leléyìí tí wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Gàngàn, wípé wọ́n ń jó, wọ́n yọ̀
Lénìí, nǹkan pàtàkì la máa fẹ́ mú wá fún yín. Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Gàngán
Iskilu wípé ó ti kúrò ní Gàngán.
nípa ìfẹ̀sùnkàn pé wọ́n ń jiyàn gbé, wọ́n fipá bóbìnrin olóbìnrin sùn, ìyẹn àwọn Fúlàní darandaran
Eléyìí ló wá fà á tó fi jẹ́ kí àwa pa kìtì mọ́lẹ̀ ká pè wọ́n nílùú Gàngàn.
Tó lénìí, ìdùnnú àtayọ̀ máa ṣẹlẹ̀ nílùú Gàngán.
Ṣùgbọ́n àwọn tí Gàngàn wọn ò tí ì rí lè fi díẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ní wọ́n ti fi oyin wọ́n ti fi lé Iskilu.
Ẹ yóò wá bí mi pé kí ló ṣẹlẹ̀ gan-an.
Mi ò wá mọ̀ o bóyá òótọ́ àbí irọ́ ni.
Àtọmọdé àtàgbà.
Ká pa yẹn tì, ká kúrò lórí ẹ̀. Èmi kàn ní kí n kàn sọ fún yín ná ẹni ká lè wò ó, èyí tó jẹ́ òótọ́ àti èyí tí kìí ṣe òtítọ́. Wọ́n ní kí ẹ wádìí ohun gbogbo dájú dájú dájú, kí ẹ sì di èyí tí ń ṣe òótọ́ mú. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ bàbá wa yìí, a gbọ́dọ̀ dìde lásìkò yìí láti jà. Ẹ wò ó, ara àwọn nǹkan tí wọ́n ṣe fáwọn ọmọ wa lójú ogun leléyìí. Ṣé ẹ ti rí àwọn ọmọ wa lójú ogun nìyẹn tí wọ́n lọ jà, tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ kó lọ síbi tí Boko Haram wà? Ẹ rí ẹsẹ̀ méjèèjì ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́. Ṣé ẹ ti rí ẹ níbi tí wọ́n ti ti àwọn èèyàn wa, tí wọ́n tì wọ́n sí ojú ogun? Bóyá ó máa kú, bóyá ó máa yè, kò sí ẹni tó mọ̀. Kọ́lọ́wọ́n bá kó ṣe kíni, kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. À ń láti bẹ̀rẹ̀ sí ní gbé nígbé ayé ìrọ̀rùn nílẹ̀ bàbá tiwa, ìlú tí ó ń ṣàn fún wàrà àti fóyin, tí kò ní sí ogun, tí kò ní sí ọ̀tẹ̀, tí kò ní sí ìjà. Ẹ̀rẹ́sẹ̀ méjèèjì, ẹsẹ̀ méjèèjì òun náà nìyẹn. Ẹ jẹ́ ń fi wọ̀nyí dáadáa. Ẹ̀rẹ́sẹ̀ méjèèjì, ẹsẹ̀ méjèèjì yẹn ti tán. Ah, ó ga o. Ẹ rí, ṣe ti rẹ́sẹ̀ méjèèjì? Ó ti tán, ó ti tán. Ṣe ti rí? Kò sẹ́sẹ̀ mọ́. Kọ́lọ́hún ké ẹ bẹ́ẹ̀. Ọmọ ìyá kan lélẹ́yìí, bàbá kan ló bí lọ́mọ o. Ó ṣeṣe kélé níyàwó, ó ṣeṣe kó jẹ́ bàbá èèyàn kan, ó ṣeṣe kó jẹ́ àbúrò èèyàn kan, ó ṣeṣe kó jẹ́ ẹ̀gbọ́n ẹnìkan. Lẹ́yìn eléyìí báyìí, ìgbé ayé ẹ̀ ti parí. Bí ìjọba Nàìjíríà báyé wọn ṣe bàjẹ́, ibi tó bàjẹ́ tì sí nìyẹn. Wọn ò ní tọ́jú wọn mọ́. Tọ́lọ́run bá tiẹ̀ wá yọ, tọ́lọ́run bá ṣèṣì yọ pé kò kú, ó de aláàbọ̀ ara forever. Tó yẹ kí ìjọba Nàìjíríà kó máa take care wọn títí ayérayé, ìjọba ò ní yà sí wọn mọ́. That is Nigeria for you. Until we end Nigeria, Nigeria will rise up one day to end us. Ẹ wo àwọn tí wọ́n lọ protest ní tógèètì. Ṣé ẹ ti rí? Níbo leléyìí ti ń ṣẹlẹ̀ láyé yìí? Níbo nírú eléyìí ti ń ṣẹlẹ̀? Ẹ wo bọ́n ṣe pack àwọn èèyàn bíi sardine. Àbẹ́ẹ̀ rí wọn? Ẹ rí bọ́n ṣe pack wọn sísan bíi sardine. Ìlú Nàìjíríà ni the only country tí mo kọ́kọ́ rí láyé mi tí wọ́n sọ wípé wọ́n practice democracy, wọn ò lè wá gbà kẹ́ ẹ protest, kẹ́ ẹ fight fún right yín. Bẹ́ẹ̀ làwọn kan sì tún ń ran orí mọ́sẹ̀ pé Nàìjíríà yìí sẹ́ must stand lórí corruption, lórí ìwà ìbàjẹ́, lórí ìwà tí ò dáa, lórí nǹkan tí ò dáa. Wọ́n ní nǹkan tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni. Ẹ wo bọ́n ṣe fún àwọn èèyàn wa pọ̀. Ṣé ẹ ti rí? Wọ́n sọ owó. Ẹ wo, ṣé ẹ ti rí àwọn èèyàn wa? Ó dàbọ̀ ń sọ ọwọ́ ilé ìgan sẹ́yìn ní bó ṣe wà yẹn. Ó dàbọ̀ ń sọ sẹ́yìn ní. Ṣé ẹ ti rí Nàìjíríà? Ah.
Ẹ wo, ẹ má wulẹ̀ tanra yín jẹ, Nàìjíríà ò lè dá, kì í ṣèpè. Ibi tá à ń lọ kán lélẹ̀, àkàn fi yẹn hàn yín díẹ̀díẹ̀. Bá a ṣe ń tẹ̀síwájú là ń fi wọ̀nyí, bá a ṣe ń tẹ̀síwájú là ń fi wọ̀nyí díẹ̀díẹ̀. Bàbá òṣèkúnmálẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká wo, ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
Sí èyí gan náà ló mú tẹlifíṣàn Aláròyé lọ sí ìlú Ìsẹ́lú, níbi tí Ọba Akíntúndé Akínyẹmí ti bá tẹlifíṣàn wa sọ̀rọ̀. Ǹjẹ́ báwo ni ọ̀rọ̀ òun ṣe jẹ́? Kí ni wàhálà tó ń kó báwọn èèyàn ìlú yìí?
Fún yín lọ́sẹ̀ tó kọjá níjẹrin àti play eléyìí fún yín.
Ẹ máa bá wa ká lọ.
Ẹ jẹ́ kí ẹ máa lọ. Ọ kábíyèsí tí a kọ́kọ́ play fídíò wọn lẹ́ẹ̀kan nìyẹn, àti play wọn lẹ́ẹ̀kan. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ètò yìí. Àwọn analysis kan wà tí a fẹ́ gbéyẹ̀wò lénìí sẹ̀ lénìí. Ẹ Fáyọ̀ṣe nìyẹn, ẹ má tí ì jẹ́ ká lọ síbẹ̀, ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn, ìrọ̀ ọjọ́ míì nìyẹn. Ká máa tẹ̀síwájú, ká máa tẹ̀síwájú. Ẹ wo, ẹ wo bí Nàìjíríà ṣe dà, ẹ wò gbèsè ayé Nàìjíríà. Ṣé ẹ rí bọ́n ṣe ṣe ọmọ kékeré? Ẹ rí bọ́n ṣe ṣe aládàá? Ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ ìlú tó ń ṣàn fún ẹ̀jẹ̀, orílẹ̀-èdè tó ń ṣàn fún wàrà àti fún oyin, ó wá di orílẹ̀-èdè tó ń ṣàn fún ẹ̀jẹ̀. Ṣé ẹ ti rí? Orílẹ̀-èdè tó ń ṣàn fún wàrà àti fún oyin, tó yẹ kí gbogbo àtẹrú àtọmọ kí wọ́n máa gbádùn. Mo ní. Governors of northern states visit Makinde over Shasha, Governor Ganduje, Kano, Zamfara, Kebbi, and one other. Hope Seyi Makinde won't expose Southwest to more bandits. Why are they coming to our state? Please, we need to wake up. Governor Make Makinde is among the governors that will contest for presidential election. Ta ló fẹ́ dìbò fún? Ta ni ẹni tó fẹ́ dìbò fún náà? Kò sọ. A máa lọ sórí íńtánẹ́ẹ̀tì lálẹ́ yìí, a máa Google fún, a máa gbé news yẹn jáde. Ẹ ṣeun púpọ̀ tí ẹ ta wá lólobó. Ẹ Bọ́lá Tító Adẹ́rìntọ́, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìlú tó yẹ kí ó máa ṣàn fún wàrà àti fún oyin, ó wá di ìlú tó ń ṣàn fún ẹ̀jẹ̀. Ìlú tí ó yẹ kí ìlú kí gbogbo àti ẹrú àti ọmọ kó máa gbádùn, ó wá di gbogbo tí ẹrú ń gbádùn tí ọmọ ń jìyà. Kíní kan wà nínú national anthem Yorùbá tó wù mí wípé ká mú kúrò, wípé bá a ṣe bí ẹrú ńlá ṣe bí ọmọ, bá a ṣe bí ẹrú kọ́ ni a ṣe bí ọmọ. Wọ́n ní ìpa tí a pa tẹ̀tà jẹ́ tẹ̀tẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ jẹ́ dágunró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ipa tá a bá pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ̀ mọ́ àwo bẹ́ẹ̀. Nítorí náà, ó bá wù mí lọ́kàn ká yọ kúrò nínú national anthem wa wípé bí a ṣe bí ẹrú la bọ́mọ, bá a ṣe bẹ́rù la bọ́mọ, bá a ṣe bẹ́rù la bọ́mọ, òun ló ń fìyà jẹ wá di bá a ṣe bí tá a dé yìí nílẹ̀ Yorùbá, ibi tá a bá dé lónìí nílẹ̀ Yorùbá yìí. Torí ọ̀rọ̀ wípé à ń sọ wípé bá a ṣe bẹ́rù la bọ́mọ, bá a ṣe bẹ́rù la bọ́mọ, ẹ jẹ́ á yọ yẹn kúrò lọ́rọ̀ wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ ẹrú kì í nípa nínú ẹrù olówó ẹ̀. Bẹ́ẹ̀ ni kò kì í ní ìpín nínú ohun tí ẹrù olówó ẹ̀, nínú ohun tí olówó ẹ̀ ní. Ṣùgbọ́n ọmọ nìkan ló láǹfààní láti ní ìpín nínú ohun tí bàbá tí ó bá ní. Ẹni tó bá ní ẹrú, ẹni tó bá ní ẹrú, ẹni tó bá ní ẹrú ló lẹ́rù nílẹ̀ Yorùbá, ní Yorùbá máa ń sọ. Bẹ́ẹ̀ ni bẹ́rù bá lówó kó kúnlé, kó lọ́rọ̀, kó kún ọ̀nà, kó ní àìmọye dúkìá, góòlù, ohun àlùmọ́nì ilẹ̀ tó pọ̀ lọ́jà tí ìrẹ́rẹ́ ẹ̀, olówó ẹ̀ tó ní òun náà ló ní gbogbo nǹkan tó ní. Torí náà, bá a ṣe bẹ́rù la bí ọmọ, ó ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá. Ó ń fìyà jẹ wá. Bó tẹ̀ jẹ́ pé Yorùbá ti ń dìde díẹ̀ díẹ̀ báyìí, ṣùgbọ́n dídìde tí wọ́n ń dìde kò tí ì tó, kò tí ì tó. Ẹ jẹ́ ká sọ fún àwọn gómìnà bíi Ṣèyí Mákindé wípé kó ti ọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ, àìjẹ́ bẹ́ẹ̀ akànìdí nínú yọ̀. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó lọ contest fún presidential election. Ọmọ Yorùbá mélòó ló fẹ́ dìbò fún? Wọ́n wá mú ọmọ náà, wọ́n wá rán wọn síná. Wọ́n náà fẹ́ fún Ṣèyí Mákindé, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n fẹ́ fún Ojúyọbọ, wọ́n dẹ̀ tún fẹ́ fún Fáyẹmí nílẹ̀ Yorùbá kan ṣoṣo yìí náà. Torí náà ló lórí burúkú gbogbo wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Ẹ̀já kúrò ńbẹ̀, ká kúrò ńbẹ̀, ká tẹ̀síwájú lọ sórí fídíò tí a fẹ́ gbéyẹ̀wò lóní sàn-án lónìí, nítorí pé lónìí ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Mo rò pé gbogbo wa ni a ti rí fídíò tẹ́lẹ̀ yìí náà bí ó ṣe ń jà ròrò. Eléyìí náà kì í ṣe àhesọ̀rọ̀. Lára àwọn property, àwọn ammunition táwọn Fúlàní tí wọ́n ń kó jọ lélẹ́yìí, kí ni wọ́n fẹ́ fi lè ṣe? Wọ́n fẹ́ fi dẹ̀gbẹ́ àbọ̀ wọ́n fẹ́ fi da màlúù? Torí náà, Yorùbá, ẹ jẹ́ á dìde. Yorùbá, ẹ jẹ́ á dìde, ká sọ fún Mákindé kí Mákindé ó sogbá agbẹjẹmọ́wọ́. Ẹ jẹ́ ká sọ fún Àmọ̀tẹ́kùn kí Àmọ̀tẹ́kùn ó sinmẹ̀dọ̀. Ẹ jẹ́ ká sọ fún Ojúyọbọ wípé kójúyọbọ lọ fìdí mọ́lẹ̀ o, kó tún àìsàn tó wà lára ẹ̀. Ẹ wá sọ fún Fáyẹmí, tí Ifá bá fẹ́ yẹ, kó ṣọ́ra, kó má talẹ̀ Yorùbá. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo wọn pátá ni wọ́n máa kan ìdí nínú iyọ̀. Èmi ò páwọn ni wọ́n ṣe Yorùbá, èmi ò sì páwọn kọ́, ṣùgbọ́n
Yalli ɗe heƴa, min sikkitino koye min hulu. Ɗe heƴan tan jama hokke sarta ɗe fuu faa ɗe timma.
Ojú ò bá dátọ̀ ojú adá ti bí ká má gé tán. Ẹ yo bọ́ọ̀ bá tiẹ̀ ṣe, ṣùgbọ́n ìhùwàsí àti ìṣesí wọn kọ́. Wọ́n ní action speaks louder than voice. Òun náà lélẹ́yìí. Ṣé ẹ ti rí wọn bí wọ́n ṣe ń gbáradì? Àwọn àgọ̀, àwọn dìdìrìn táwa ń pè ní dìdìrìn lélẹ́yìí, gbogbo wọn ni wọ́n ń parapọ̀ tí wọ́n múra lẹ̀, tí wọ́n ń gbáradì fún ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká sùn, torí tó bá pẹ́ jù, ó ń di ọṣẹ ni o. Èyí tí Ṣèyí Mákindé ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ má jà gbà fún. Bẹ́ẹ̀ ṣe dìde ńbàdàn, bẹ́ẹ̀ náà ní ká ẹ ṣe continue láti máa dìde o. Bẹ́ẹ̀ ṣe dìde ní ìpínlẹ̀ Ògùn ní ọjà Ọ̀dàn, bẹ́ẹ̀ ṣe dìde káàkiri ọba àbá Ọ̀dàn, bẹ́ẹ̀ ṣe dìde ní Mẹ̀kọ, bẹ́ẹ̀ náà ní ká ẹ ṣe dìde káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Ondo, a kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátápátá ńlá rí o. Ṣé ẹ rí? Ṣé ẹ ti rí ammunition tí wọ́n kó jọ? Ṣé ẹ ti rí ammunition yẹn? Kò fẹ́ fi ammunition kan hàn yín lára ìbọn tí wọ́n ẹ ti rí. Ṣé ẹ ti rí nǹkan tí wọ́n kó jọ? Ṣé ẹ ti rí nǹkan tí wọ́n kó jọ? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí irinṣẹ́? Mo lérò pé gbogbo wa pátápátá ni a ti rí. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ẹ ti rí irinṣẹ́ yẹn. Ẹ ó dáa. Kí Ṣèyí Mákindé, tí Ṣèyí Mákindé bá sọ wípé kí wọ́n máa padà bọ̀ ńbàdàn, ẹ má bàjá, ẹ má sàn kankan. Ẹ kàn sọ fún pé kó ṣí ilẹ̀kùn government house, kó kó wọn síbẹ̀, kó máa da ẹran wọn jẹ ńbẹ̀, ṣùgbọ́n kó má wá sáàrin ìgboro. Any attempt tẹ́ ẹ bá ti lè rí wọn láàrin ìgboro, ẹ̀yin èèyàn wa, you know what to do. Do what you are supposed to do. Do what you are supposed to do. Do all the needful láti make sure wípé sẹ́ I drag wọn and we pull them out of Nigeria, out of Yorùbá land. A máa máa uproot wọn ní lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tó má dẹ̀ tún fẹ́ fi agídí jókòó, ṣèbí wọ́n ní commissioner of police ó ti deploy helicopter wá sí Ṣàṣà Ṣàṣà, àbí? Ẹ kò sí wàhálà. Ṣé ó máa rìn ní gbogbo Ṣàṣà pátápátá lẹ́ẹ̀kan ṣoṣo? Ẹ ṣùgbọ́n èyí tí a máa ń ṣe, tá a máa ń gbé wọn sórí social media yẹn, ẹ jẹ́ kí á pa yẹn tì, ká má gbé wọn sí orí social media mọ́. Ìpè àkọ́kọ́ la fẹ́ kọ́kọ́ gbà lórí ètò yìí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, ẹ ṣe ní pápápá, torí àti ìbọ́ sórí ètò gangan gan sánsan lónìí. Preamble ni a sì ń ṣe, tí àwọn olóyìnbó ń pè ní preface. Torí náà, ẹ bá wa ṣe pápápá. Hello sir. Ẹ sir, ẹ káàárọ̀ sir.
Hello.
Ẹ sir, ẹ káàárọ̀ sir. Ah, tọ́ ẹ jọ̀ọ́, tí ẹ bá fẹ́ pè wá, ẹ kúrò níbi tí ariwo wà. Ení ẹlẹ́ẹ̀kejì ni wípé tẹ́ ẹ bá fẹ́ pè wá, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Hello.
Hello.
Ẹ sà, ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Ẹ sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ètò.
Ètò ni ẹ sà.
Yes sir. Yeah. Ẹ jọ̀ọ́, lórí issue tó wà nílẹ̀ náà ni.
Ok sà. À ń gbọ́ yín sà, ẹ bá wa ṣe pápápá torí àsìkò wa. Àti ìbẹ̀rẹ̀ ètò lónísànsán, a kàn ṣe ń ṣe preamble ni. Ah, ojú òpó yẹn o, kò yé mi bó ṣe ń ṣe o, bó ṣe ń ṣe kò yé mi o. Dòdòdòdò mọ́mọ́mọ́, bó ṣe ń ṣẹlẹ̀ lálẹ́ tòní kò yé mi tó.
Bàbá yìí làwọn fẹ́ bá wa dá sétò. Bàbá yìí làwọn fẹ́ bá wa dá sétò, a sì fẹ́ wọn bá wa dá sétò pàápàá bí àwọn bàbá ń sọnà. Hello, sir. Hello.
Hello.
Yes, sir. Ẹ bá wa ṣe pápápá àti ìbọ́ sórí ètò, a sì ṣe preamble ní sir, pápápá.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ni.
Bẹ́ẹ̀ sir.
Nípa ti ní lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni nípa ti ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń pààyàn pààyàn ń bì.
Bẹ́ẹ̀ sir.
Náà bẹ́ẹ̀ mi ṣe ń wò ó ni wípé lójú wo tèmi ni wípé ìbá dára pé ká àwọn ìjọba gangan lèmi rò pé ká kọ bẹ́ẹ̀ mi ṣe rò ó lọ́gbọ́n tèmi ni o, because bí mo ṣe wo kínní, ó ń dàbí wípé tá a bá ṣọ́ra, ó máa lead sí civil war, because èmi believe pé the right person for now, òmìnira Yorùbá is paramount, ìyẹn ò ṣe negotiate, ìyẹn constant. But for now, mo believe pé ká kọ́kọ́ fight sí gọ́ọ̀mẹ̀ntì náà. Bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn o, because ibi tí kìíní lead sí, ó máa lágbàá, because àwọn ìjọba yẹn máa empower àwọn Fúlàní ni o. So ìmọ̀ tèmi nìyẹn o.
Ẹ kẹ́ ẹ tó lọ sà, ẹ má tí lọ sà, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà, torí pé Contribution gbogbo wa náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, ọ̀nà wo lẹ́yìn mọ̀ pé a lè gbà láti fi fight ìjọba sà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àti kí la fẹ́ sọ pé ìjọba ṣe fún wa gan-an tá a fẹ́ fi fight ìjọba? Then ṣó ṣeé ṣe ká bá ìjọba jà ní àìnídìí?
Ẹ èmi ṣe rí irújọ́ Sátidé tó kọjá tí àwọn èèyàn protest yẹn.
Bẹ́ẹ̀ sà.
Èmi rí wípé tó bá jẹ́ wípé a ní avenue yẹn náà tá a lò ó, irú something of that protest tá a lò ó, ká lo avenue ẹ̀, tá key to that avenue too, mo rí pé it's something that is bad, because bẹ́ẹ̀ mi ṣe wò irú ọjọ́ yẹn nísìn, àwọn èèyàn ò jáde much. Èmi wá wò wípé gbogbo nǹkan tá a kàn ń ṣe jẹ́ pé à ń sọ lójoojúmọ́ yìí, kò sí particular action, and my fear is kọ́rọ̀ wa má kàn lọ dàbí ti àwọn Ìgbò tí ń pariwo ká tó pariwo, kó má lọ dàbí ti àwọn Biafra náà tó ti ń pariwo ti pẹ́.
Okay, sir.
In fact, nígbà náà mọ́jú mi ò lè sùn because ẹ̀rù tó ń bà mí ni wípé kíní tí ń lead sí civil war lọ díẹ̀ díẹ̀ rí.
Ẹ̀yin dẹ̀ ń bẹ̀rù, ẹ̀ fẹ́ ká jagun.
Àwọn ìjọba dẹ̀ ló ń empower àwọn Fúlàní yìí.
Ẹ dẹ̀ fẹ́, ẹ fẹ́ kó lead sí civil war.
Governor once and for all.
Ẹ sà.
Face our king once and for all.
Ẹ sà. Yà, mo fẹ́ ká
Come out in mass as a protest.
Mo fẹ́ ká ṣe báyìí sà. Ẹ ìjẹ́ ṣé ẹ tiẹ̀ belong sí any group kankan rárá tí wọ́n jà fún òmìnira ilẹ̀ Yorùbá yìí?
Ẹ máa ń follow online.
So definitely sir, perspective yín, mi ò believe pé ó fi taratara fi mo pé mo fi taratara gbà pé ó correct nìyẹn, because as a bona fide Yorùbá man, mo sorry láti sọ sá o, pẹ̀lú àti sọ̀rọ̀ yìí sí for the past one year, you don't belong to any group. Definitely ẹ máa máa rí lérè ìfẹ́ ni, you won't know what is going on underground. So definitely ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because tabanika protest is a protest on top of what? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ kíní tó wà nílẹ̀ yìí, we know the people that they are fighting, that they are using. Àwọn tí wọ́n ń lò gangan ló yẹ káwa face. Tá bá ti lè kọ́ ọ̀bà agbára wọn, then we will be able to stand láti face àwọn government. But nígbà táwọn Fúlàní bá ń pa wá, tá bá ń ké sí government kó wá gbà wá, ẹ ṣàṣẹ fi pé ó pé government máa jáde? Government tó ń fún Fúlàní lágbára, tó ń fún wọn níbọn, tàwa ní pé òkè àwa lọ ń ké gbàjarè sí government, ó yá ẹ wá gbà wá o, wọ́n á máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. So you need to belong to a particular platform, group, àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá yìí, before you can pass that judgment or before you can nurse that fear wípé nǹkan tá à ń ṣe yìí kò máa ẹ fẹ́ kó lead civil war. A ti wà ní civil war already, wọ́n ti gbógun yìí tọ̀ wá wà. So must we fold our arms ká máa wò wọ́n? Ẹ wo aláboyún àti Fúlàní, wọ́n kọlura wọn, Fúlàní dẹ̀ mú aláboyún dẹ̀ pa.
Èmi náà, what's the positive action?
The positive action is that
Tá a máa ṣe ó jẹ́ quick act, wọ́n positive action tó yẹ pé ó máa wà active rather than pé
Màá sọ fún yín, màá sọ fún yín sà, the positive action tá a máa ní start from you and me. The positive action that I'm expecting from you is that belong to a group. Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá, belong to a group that is fighting, at least a group that is fighting this battle. Then you will know what is going on, you will know what to do and what you need to contribute to this movement. But ẹ bá kàn follow lórí social media, spectator lásán nìyẹn nìyẹn. Ẹ belong sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nìyẹn. Ẹ kàn spectate lásán ni. Ẹ dẹ̀ mọ̀ pé the best footballer in the world is a spectator. Bẹ́ẹ̀ tí èèyàn bá wà lórí field lẹ́ máa mọ̀ pé ah, bẹ́ẹ̀ tẹ̀yin tẹ́ bá jókòó, tẹ́ bá wòran, ó ṣe mistake, ẹ kí ló dé tí ò gbá sókè, ẹ kí ni kan yẹ kó dribble, ó yẹ kó pass. But tẹ́ bá wà lórí field, ẹ máa nǹkan tẹ̀yin rí ọ̀tọ̀ ni. So you need, bẹ́ẹ̀ ni, you need to belong.
Ẹ jọ, ṣe ẹ bá mọ àwọn group yẹn tẹ́ ẹ mọ̀ pé tẹ́ lè link me up with? I'm an activist. So and we have been following things up láti ìgbà issue ní issue EndSARS yẹn gan.
Well.
So ṣe èwo ẹ máa wọn tó Yorùbá ṣe group tó wà very active tẹ́ lè link mi mọ́ sà?
Well, bójú bá farabalẹ̀ arímú bẹ́ẹ̀, jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ sà.
Okay sir.
Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bójú bá farabalẹ̀ arímú. So we need to do it together. Tẹ́ bá ń wo lókèèrè, ẹ máa wo pé nǹkan kan ò ṣẹlẹ̀, ogun máa ṣẹlẹ̀, àwọn pípín máa pa wá tóun. How long la máa bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn? Àfẹ́jà àfẹ́jà òun ló bá yé Nàìjíríà Yorùbá jẹ́ débi táwọn.
Ó ń ká èmi gan, ó ń ká mi lára gan.
Ẹ jẹ́ ń sọ kankan fún yín sà.
Bíi pé kí n ti kó ẹrù mi kí n padà lọ sí Nàìjíríà. Very active. Lára ó ń dùn mí, ó ń ká mi lára gan.
Ẹ jẹ́ ń sọ
Àwọn fídíò tẹ́ ń ṣò lálẹ́, in fact, ó ń ká mi lára gan.
Ẹ jẹ́ ń sọ kankan fún yín sà.
Òun ló jẹ́ kí n.
Ẹ jẹ́ ń sọ kankan fún yín sà. Mi ì ní sọ agbègbè yẹn ńlẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹ́ níbẹ̀ yẹn, àwọn Fúlàní, a gbọ́ pé wọ́n lọ síbẹ̀ yẹn, wọ́n pààyàn ní agbègbè kan ní nípínlẹ̀ kan nílẹ̀ Yorùbá. Kí ni wọ́n ṣe? Ẹ̀wọ̀n pásìkò ọ̀gbẹlẹ̀ la wà yìí, kì í ṣe àsìkò òjò. Àwọn ọmọ Yorùbá kọ́kọ́ rán àrá lọ síbẹ̀ náà. Lópin ọ̀sẹ̀ yìí ló ṣẹlẹ̀, wọn ò gbé sórí social media. Ó kọ́kọ́ pa màálù 16, ó pa màálù 16 lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn yẹn làwọn ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ ya lọ bẹ̀, wọ́n ti clean area yẹn sìn. Mi ò ní dárúkọ area yẹn, ṣùgbọ́n evidence ẹ̀ wà lọ́wọ́ mi tí mo dẹ̀ rí tó dẹ̀ dá mi lójú. Evidence ẹ̀ wà lọ́wọ́ mi. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá ṣe jókòó síbẹ̀ yẹn sìn, tá a bá sọ síta, nobody will know. Téèyàn ò bá wà nínú caucus, kó wà ní kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò lè tó bá àwọn kan sọ̀rọ̀ níta ní à ń pariwo ni à ń ṣe kinní kan. Meanwhile, nǹkan tí social media tó ń ṣe, tó ti ṣe lórí nǹkan tá à ń ṣe yìí, ìjà tá ti jà tí ó jẹ́ pé a kàn ń sọ̀rọ̀ lẹ́nu yìí, nǹkan tó ti dá sára àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lẹ́nu láti ẹ̀sìn yẹ̀ yìí, in fact, ó ju ogun tí wọ́n ti ń kojú ẹ̀ láti ọ̀dọ̀ àwọn Biafra for years. Torí social media is one of the greatest weapon táwọn èèyàn ní láti lò if you want to free yourself. So ẹ jẹ́ ká tibẹ̀ yẹn sà, ká fi àyè fẹ́ lòmíì kí wọ́n pè wọlé.
Ẹ wo, ẹ ṣe gan.
You are welcome, sir.
Ẹ ṣe gan sà. Ó ṣẹ̀ṣẹ̀ mo tún ní ìmọ̀ míì lórí tẹ́ ẹ sọ lẹ́nu. Ẹ ṣe gan sà, Ọlọ́run àdé máa wà pẹ̀lú yín.
Àmín sà, ó dà sà.
Yeah.
Ah, ah, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ẹ gbé information yẹn jáde wípé wọ́n ń pààyàn ní Ṣàgámù lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni proof o? Ẹ jẹ́ kí a rí i, ẹ jẹ́ ká rí i gbọ́. Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn wa, if you want to be part of this, if you want to know what is going on, open your eyes, belong to a group or form a group of your own. Kì í ṣe kéèyàn kàn máa jókòó, kó máa jẹ́ spectator, kó máa wo nǹkan tó ń ṣẹlẹ̀, kó máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. No, that's not what we want. We want everybody to be part and parcel of what is going on. Kí gbogbo wa ká lè jẹ́ alábàápín lórí nǹkan tó ń ṣẹlẹ̀, ká sọ pé ìgbà tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná, ipa báyìí ni mo kó, ipa báyìí ni mo kó, ipa báyìí ni mo kó. Ṣùgbọ́n láláì kó ipa àbí ẹ kàn jókòó sójú kan, ẹ̀ ń wò, ẹ máa wò pé iṣẹ́ ò ṣe, kò síṣẹ́ kankan tó ń lọ lábẹ́lẹ̀ ni, ariwo làwọn ará bí yìí ń pa.
Kinní kan kinní kan. Meanwhile, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ilẹ̀ yìí náà, kó tó di wípé àwọn pípì pé wọ́n yọjú síta wípé a rí wọn pé wọ́n ń pààyàn, kì í ṣe ọ̀rọ̀ ìní, kì í ṣe ọ̀rọ̀ àná. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dàbí ọ̀rọ̀ ọmọ tó rù ni. Èèyàn lè fi ọjọ́ kan kó fi bọ́, èèyàn lè fi ọjọ́ kan kó fi bọ́ ọmọ tó rù. Díẹ̀ díẹ̀ ni. Ọjọ́ kan náà kọ́ la máa flush gbogbo Fúlàní, ṣùgbọ́n a gbọ́dọ̀ dìde, kí gbogbo wa dìde, ká ní ipa pàtàkì tá à ń kó láwùjọ wa. Tá a bá nípa pàtàkì tá à ń kó láwùjọ wa, eléyìí ló máa fà á tá a máa fẹnu ká àbùkù. Lágbájá ń pariwo kò ṣeré, tàmẹ̀dún ń pariwo kò ṣeré, ìwọ tó wá pariwo ńkọ́? Do it and let us see what you have to contribute to us and to this struggle. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú tó ju àdá lọ, òní wípé ilẹ̀ Yorùbá yìí, a máa gbà á tẹ̀ tí gbà ni, á ti gbà ni. Kinní kan tí mo dẹ̀ tún fẹ́ kí ó yé yín ni wípé, ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwa ń take the right step at the right time. Nǹkan kan náà ló máa ń sọ èèyàn jí. Bí ò bá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, àní sọ jí. Àwọn Fúlàní ti sọ wá jí. Ẹ má sì tún wá jẹ́ ká lọ sùn tẹ́tẹ́rẹ́, ká máa falala, ká máa hanrun, torí tá a bá sùn, tá a bá ń falala, tá a bá ń hanrun, ó léwu o. Kí ni mo sọ? Ó léwu gan. Ṣe rí láti mọ̀ wípé ìgbésẹ̀ tá a gbé yìí is a right step at the right time ni wípé tó bá jẹ́ ayé ìgbà kan rí, bí a ṣe gbé ìgbésẹ̀ táwọn ọmọ wa ń lé àwọn Fúlàní ṣàṣà tí wọ́n pa àwọn èèyàn káàkiri, tá a sì ń lé wọn káàkiri yìí, àwọn Haúsá wọn á ti dìde, wọn á ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa ní Kaduna, wọn á ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní Kano, wọn á bẹ̀rẹ̀ sí ní pa wọ́n káàkiri. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, ṣe rí ohun tá à ń ṣe yìí gan, àwọn Haúsá gan ó ti sún wọn kan ògiri. Torí náà, ẹ má jẹ́ á padà lọ sínú ilé pé ká lọ jókòó, ká má finá sí orí òrùlé sùn, torí tá a bá finá sí orí òrùlé sùn, ó léwu. Bá a ṣe ń jà á lọ yìí, ẹ jẹ́ kó máa continue bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni olóyè Sunday Igboho ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tí ẹ fi owó ránṣẹ́ ₦6 million tẹ́ni kí wọ́n fi ra ọkọ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wọ́n ní ká ṣe yín ní pẹ̀lẹ́ ń bẹ̀ ń o, pé ká dúpẹ́ lọ́wọ́ yín gan, pé ẹ ṣe gan ni. Ẹ̀yin èèyàn wa, ibi tá a wí la dé yìí, ọ̀rọ̀ bùṣe, àyà wa ti bẹ́ẹ̀lẹ̀ báyìí, ó di dandan kí ó bẹ́ sí orí ààrẹ. A ti dé ojú ọ̀gbagadè. Gbogbo yín lẹ gbọ́ bí a ṣe ń analyse fídíò yìí ní ọjọ́ tí a wá sórí ètò last. A analyse ẹ̀ tán, ṣùgbọ́n a tún máa bẹ̀rẹ̀ lónìí láti ilẹ̀ pẹ̀pẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀. Ẹ máa gbọ́ wíníwíní lẹ́nu bàbá yìí ní òní. This man is a retired colonel. Ẹ lè mọ̀ pé àwọn tí wọ́n bá jẹ́ colonel àbí àwọn tí wọ́n jẹ́ top official nínú military láyé ọjọ́ sí, a máa ń respect wọn gan, torí wípé wọ́n máa ń sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n sì tún máa ń sọ ojú abẹ níkòó. Ẹ wá jẹ́ á gbọ́ nǹkan tí bàbá yìí ní láti sọ. Bàbá yìí kì í ṣọmọ Yorùbá. Kábà ní pé bóyá ẹ̀tanú àbí ẹlẹ́yàmẹ̀yà ló ń ṣe wọ́n, kì í ṣọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ farabalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní láti gbọ́ ètò yìí ní is happening in Kano. Ok, kí ló ń ṣẹlẹ̀ ní Kano? Kí ló ń ṣẹlẹ̀ ní Kano? Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ ní Kano? Nobody should drop number on comments here, please. Kí ló ń ṣẹlẹ̀ ní Kano? A rí àtẹ̀jíṣẹ́ kan níbẹ̀, a rí àtẹ̀jíṣẹ́ kan níbẹ̀ tó sọ wípé it's happening in Kano. Ẹ àmọ́ bíi tí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kano. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Yes, we are free láti fi nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro kan fi ránṣẹ́ sí wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká prove ẹ̀ wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ibi báyìí ló ti ń ṣẹlẹ̀, gbà báyìí ló ń ṣẹlẹ̀, ká dẹ̀ fi ìdí òtítọ́ ká fi múlẹ̀ ká tó nà sí wa. Lóòótọ́, ẹ lè ná fídíò sí wa lénìí, ká má play ẹ̀ lénìí, Ẹ má bínú, torí a máa ní láti wádìí ẹ̀ dáadáa, pàápàá jùlọ tí wọ́n bá sọ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbì kan, àbí wọ́n pààyàn níbì kan, àbí nǹkan kan ṣẹlẹ̀ níbì kan. A máa kọ́kọ́ jókòó, a máa analyse ẹ̀, a máa find out ṣé tòótọ́ ni. Yes, propaganda is allowed lórí nǹkan tá à ń ṣe yìí, but propaganda wa, ẹ jẹ́ kó wà very close to the truth and facts, so that a ní fìyẹn ká fi ba image ara wa jẹ́ àti iṣẹ́ tí a gbé dání ẹ̀ ká fi bàjẹ́, torí tá a bá sì yọ òróró, tá a bá yọ kúrò ní inú ẹran, èyí tó kù tó jẹ. Tá a bá yọ nǹkan tí ó jẹ́ irọ́ tá a pè ní propaganda, tó jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́, tá a bá sì yọ kúrò nínú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ àti àwọn atrocities tí àwọn Fúlàní ń perpetrate nílẹ̀ wa yìí, èyí tó kù ó tì tó gẹ́gẹ́ bí evidence láti fìdí òtítọ́ múlẹ̀ pé àwọn people yìí o, tá a bá lé wọn, tá a lè fi justify ara wa. Ẹ ṣé gan ni, ẹ ṣeun púpọ̀. Now let's continue with this video. Ká gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, ẹ máa tẹ love, kẹ́ ẹ máa tẹ like. Ẹ ṣé gan ni.
It's very good that you are mentioning Bukola Saraki, who was the Senate president, who convened a Senate summit on security. In that conference, the DG SSS, that is the last, the DG SSS, I think Daura, openly in giving an overview of the security situation to the summit, in which the service chiefs were all in attendance. I was there representing PANDEF, Pan Niger Delta Forum. The DG SSS, in a very patriotic tone, briefed all of us that some of the arms seen with the Fulani or herders, some of the arms came from the army armories and police armories.
Now, mo pause níbí báyìí, fídíò yẹn ò ní gùn lọ rẹpẹtẹ. Ẹ wá wò ó, nígbà tí ammunition tí àwọn Fúlàní ń lò tó bá ń jáde from police and army armories, ẹ wá wò ó, ṣé àwọn eléyìí lẹ wá fẹ́ protest lọ́ba wípé kẹ́ ẹ gbà wá? Ṣáwọn sójà tó yẹ pé wọ́n march àwọn Fúlàní lọ síbi tí wọ́n ti ń attack láwọn villages, tí wọ́n support wọn, tí wọ́n fún wọn ní full support, ṣáwọn lè fẹ́ protest láti lọ bá pé ẹ wá gbà wá kalẹ̀? Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn lópin ọ̀sẹ̀ yìí. Ẹ wo báwọn àwọn sójà bí wọ́n ṣe ń support àwọn Fúlàní tí wọ́n yìnbọn, tí wọ́n dẹ̀ ń dì pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ sọ fún mi pé ìjọba ò mọ̀ wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, wípé àwọn mọ̀ọ́mọ̀ ṣe é? Àyàfi tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ. Now, ẹ wọ, according to, èmi ò síbẹ̀, gbogbo sójà tí wọ́n kó wá sí Ìbàdàn láti wá curb ìjà tó ṣẹlẹ̀ ní Ṣàṣà, wọ́n ní èèyàn méjì péré oní Yorùbá tó wà láàrin wọn. Gbogbo àwọn tó kù, Fúlàní ni wọ́n. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ pẹ̀tù sí àwọ̀ tí Yorùbá àti Fúlàní ń jà? Ẹ wá kó sójà Fúlàní wá, ẹ kó sójà Yorùbá wá síbẹ̀. Kí lẹ wá expect now nígbà tí irú eléyìí bá ṣẹlẹ̀? Ṣé àwọn eléyìí lẹ wá fẹ́ protest lọ́ba? Gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ ní tollgate, níbi tí wọ́n ti ń béèrè, àwọn oníwèé ìròyìn tí wọ́n ń béèrè lọ́wọ́ ọlọ́pàá pé kí ni ìdí tẹ́ ẹ fi arrest àwọn people yìí? Wọn ò ní reason, for just no reason. Àwọn ọmọ wa tí wọ́n pa ní October 1st, ní October last year rather, ó sì wà ń bẹ̀. No justification, no justice kankan. Gbogbo àwọn panel tí wọ́n gbé kalẹ̀, mọ̀ pé ẹni tó ń ṣojú youth nínú panel yẹn, ó ti step down now. Kò sí justice kankan. Àwọn ọmọ yẹn, wọ́n ti kú for nothing sake. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ tó tẹ̀yìn ẹ̀ jáde wá. Ṣáwọn eléyìí la fẹ́ lọ protest pé ẹ jọ̀ọ́, ẹ wá gbà wá o? No.
Ẹ jẹ́ ká wá dìde lásìkò yìí, ká má relent. Ibi tá a bá dé yìí, yes, ó ti lámì, ó sì ti lápẹẹrẹ. Ẹ má wàá jẹ́ kí ó dúró bẹ́ẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀, ṣùgbọ́n kó continue láti máa tẹ̀síwájú. We have every right to defend ourselves. Nǹkan tó bá ti lè mú kí gómìnà kó fi ẹnu ara ẹ̀ sọ wípé àwọn people wọ́n ní right láti máa gbé AK-47 for self defence, definitely tíjọba ò sọ nǹkan kan nípa ẹ̀. Ẹ mọ̀ pé Akérédolú sọ̀rọ̀, ó ní ẹ̀yin Fúlàní, ẹ máa lọ, ẹ jáde kúrò nínú forest wa, we don't want you anymore. Ẹsẹ̀kẹsẹ̀, olórí burúkú ọmọ àlè Adésínà ó ti jáde, ó ti condemn nǹkan tákérédolú sọ. Àwọn Miyetti Allah, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní threat Akérédolú. Gbogbo àwọn Arewa Consultative Forum àbí Youth Forum, whatever, gbogbo wọn pátá wọ́n ti ń da agbádá bolẹ̀ hẹ́rẹ́jẹ hẹ́rẹ́jẹ kiri. Nígbà tó ń dẹ̀ mọ̀ wípé àwọn ará bíi ni wọ́n ń ṣọṣẹ́ káàkiri, àwọn ni wọ́n pa Olúfọ́n tìlú fún, àmúyẹ àwọn ìyá wa tí wọ́n pa, wọ́n pọ̀ ọmọdé, wọ́n pa àgbàlagbà, wọ́n ń rape, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ò sọ nǹkan kan, wọ́n pariwo títí tí wọ́n ò sọ nǹkan kan. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ wípé ó dáa o, ẹ kẹ́rù yín, ẹ kúrò ńlẹ̀ wa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dagbádá bolẹ̀ kiri. Àwọn ọmọ àlè Yorùbá tún wá ń support wọn. Now, ìgbà tí gómìnà wá la inú ẹ̀ pàkà tó sọ̀rọ̀ ń sìn pé àwọn Fúlàní wọ́n ní right láti gbé AK-47 for self defence, mò ń retí kí olórí burúkú Adésínà kó sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀. Mò ń retí kí àwọn ọmọ àlè Miyetti Allah kí wọ́n sọ̀rọ̀ o, wọn ò sọ̀rọ̀ o. Mò ń retí kí Yerima Shettima, ọmọ àlè olórí burúkú ẹlẹ́nu gbọ̀ngbọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ o. Mò ń retí kí àwọn Arewa Youth Forum àbí Consultative Forum kí wọ́n sọ̀rọ̀. Nobody is talking. Gbogbo àwọn ọmọ àlè gómìnà tí wọ́n pera wọn ní gómìnà ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wọ́n jambla talk nígbà tí Akérèdọ́lù sọ̀rọ̀, mò ń expect kí gbogbo wọn ti sọ̀rọ̀, kán ti comment. Nobody is talking. Nàṣàwọn eléyìí làwa fẹ́ dúró de kó wá gbà wá kalẹ̀? Until we rise up, until we rise up láti defend ara wa, nobody will be ready to defend us. Ẹ wo ìwọ̀nba kékeré tó ṣẹlẹ̀ yìí ń sìn, ẹ máa wo panic tó máa cause, ṣùgbọ́n ẹ má ì tí ì sùn, ẹ má ì tí ì sùn, torí pé àwọn Fúlàní, only one song ni wọ́n mọ̀, only one watchword ni wọ́n sọ, only one language ni wọ́n mọ̀, which is killing and killing and killing. Èèyàn kan send message kan sí mi àti àwọn pictures kan, kì í ṣe picture tá a lè nà sórí atẹ́gùn. Wọ́n send àwọn corpse àwọn èèyàn mẹ́ta kan sí mi. Ó ní nǹkan lára wọn Fúlàní ni, ilẹ̀ Yorùbá ló wà, ìṣe babalá informant ni. Gbogbo conversation tí ó máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn ẹ̀, èyí tó bá sọ ní Haúsá lárákùnrin yìí gbọ́, èyí tó bá sọ ní Fúlàní kò gbọ́. Nígbà tó mú fóònù ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní cross check ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ gba Haúsá sílẹ̀, ẹ̀yin tẹ́ ẹ gba Fúlàní sílé, láì mọ̀ wípé ẹ ti ń dig hole burial ground yín tẹ́ ẹ mọ̀, ẹ ti ń dig burial ground yín tẹ́ ẹ mọ̀. Ṣé a rí arákùnrin tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Vendor ni o. Ẹ mọ̀ nǹkan tá à ń pè ní vendor, ìyẹn ni àwọn tí wọ́n ń ta pépà. Àwọn tí wọ́n ń ta pépà ní ọ̀gbẹ́ni yìí. Ó sì gbọ́ Yorùbá débi wípé, ṣùgbọ́n informant ni, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátá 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 ló máa ń gbé lọ fáwọn ènìyàn wọn. Torí náà, ẹ̀yin tẹ́ ẹ gba Fúlàní sílé, kódà ẹ̀yin tẹ́ ẹ gba Haúsá sílé, pàápàá jùlọ lágbègbè Ìgàngàn, tó bá padà délẹ̀, ó máa jájọ yín lójú. Ṣé mo pé ìgbà tó ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nílùú Ìgàngàn, tá à ń pariwo, tá à ń sọ, Aṣígàngàn tìlú Ìgàngàn believe ọ̀ǹtí tó ń gbé ọmọ Aṣígàngàn ló ṣẹ̀ṣẹ̀ rise up wípé ó dá omi ò ṣe mọ́, ó ti tó. Now ara wa rọ lọ́kùnrin báyìí, ó ti gbàgbé kinní kan o. Ní ìsìn tí wọ́n ti lé Sẹ́ríkì lọ, Ìskìlù sì wà ń bẹ̀ o, tó sì ń dún mọ̀húrú mọ̀húrú. Àmì tá a fẹ́ gbàgbọ́, àwọn kan ní wọ́n ti fi oyin, wọ́n ti fi ṣí.
Àwọn kan ní pé landlord kan, bàbá kan sì wà ńbẹ̀ tó sì gba Ìskìlù mọ́ra. Àwọn kan ní pé Ìskìlù sì wà ńbẹ̀, pé kò tí ì lọ. Ká tẹ̀ nígbàgbọ́ pé ó ti lọ, ó ti lọ ń sìn. Sẹ́ríkì ti lọ, àbí ẹ ti gbàgbé wípé ọmọ tí ọká bá bí, òru ọká a máa bẹ nínú ẹ̀, a máa ṣòro bí ọká? Ọmọ tí paramọ́lẹ̀ bá bí ò lè yí padà, paramọ́lẹ̀ náà ló máa máa jẹ́ láéláé. O ò bá gbé ọmọ kìnìún kó o bẹ̀rẹ̀ sí ní tèmẹ̀ láti kékeré tó fi dàgbà, tó bá rí kìnìún náà náà sì máa máa pè é. Ó dàbí arábìnrin kan tó mú ejò, ó lọ ra ejò, gbé wálé, ó sọ di pet, ó ń tọ́jú ẹ̀, ó ń tọ́jú ẹ̀, ó ń tọ́jú ẹ̀. Ejò yìí bẹ̀rẹ̀ sí ní dàgbà, ejò yìí bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ìgbà tó wá yá, ó wá mu àwọn oúnjẹ tó máa ń fún. Tó bá fún lóúnjẹ, ejò yìí ò ní jẹun. Tó bá fún lẹ́ran, ejò yìí ò ní gbà lọ́wọ́ ẹ̀ títí títí. Ìgbà tó wá yá, bó ṣe pé àkíyèsí dókítà sí nìyẹn. Dókítà wa ní nígbà tí o bá bẹ tó bá fún ejò yìí lóúnjẹ, kí ló máa ṣe? Ó ní kò ń jẹ nǹkan kan, kò máa máa wò ó. Ó ní ó máa máa yọ ahọ́n, ìgbà míì agbórí lóhùn, ìgbà míì alọ́mọ òun. Ó ní kó wà very careful, gbogbo àwọn oúnjẹ tó ń fi hàn ó ti sú, kò fẹ́ jẹ mọ́, ìwọ gangan ló fẹ́ jẹ very soon. Ó tún wá mú mi rántí ẹnìkan náà tó lọ mú ejò tó gbé wá sílé gẹ́gẹ́ bíi pet. Gbà tí ejò yìí dàgbà tán, ọjọ́ kan ló bẹ̀rẹ̀ sí ní ló lọ bá ọmọ ẹ̀ lórí bed, ló ń lọ́mọ tó ń fúnra ẹ̀ mọ́. Ọpẹ́lọpẹ́ pé ìyẹn tètè ké síta, ẹ̀ ìbá gbé ọmọ náà, ìbá pàjẹ́ lọ́jọ́ yẹn náà. Ẹ̀yin tí ẹ ṣì ń adopt Fúlàní sílé, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní lé wọn, torí tó bá yá, àwọn èèyàn á sọ wípé ó jájọ́ yín lójú, pàápàá jùlọ lágbègbè Ìgàngàn. Bó ṣe ń tẹnu ẹ má lọ́rọ̀ mi pọ̀ jù, ṣùgbọ́n kókókó báyìí là ń rọ́ fún adití lágbègbè Ìgàngàn. Tẹ́ ẹ ṣe ń continue láti máa harbour Fúlàní, ìgbà kan máa dé tẹ́ ẹ máa ké gbàjarè tọmọ Yorùbá ò ní dá yín lóhùn mọ́. Àgékù ejò lọ́rọ̀ wọn, ó ṣòro bí agbọ́n. Ojoojúmọ́ àwọn ọmọ Sẹ́ríkì ṣùwà ń bẹ. Ṣé àìgbàgbé lẹ́nu ọjọ́ 3 bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, téèyàn kan kọjá níwájú ilé Sẹ́ríkì, wọ́n mú balẹ̀ ni, wọn ò mẹ́ni tó pa á di ọ̀la, lẹ́yìn tí wọ́n ti jólé Sẹ́ríkì tí Sẹ́ríkì ò sí ń bẹ̀ mọ́ ni o. Ká ẹ lè mọ̀ wípé Sẹ́ríkì sì láwọn ọmọ tó ń ṣọ́ ibẹ̀ yẹn, tó dẹ̀ monitor, ó mọ̀ tibẹ̀ yẹn dáadáa. Torí náà, tẹ́ ẹ bá ti fi ejò sí abẹ́ yín, àbí ẹ wá fi ejò ẹ dé mọ́fìlà, ẹ wá gbéná kárí, wàláì ó máa bù yín jẹ ni big time. Ó dáa, ẹ jẹ́ á continue.
He briefed that openly. Bukola Saraki was present there. So was the present Senate President, Lawan, was there. They were all present when this briefing was given by the former DG, who is himself a Fulani man. He said that the arms at times seen with the Fulani headband came from the, but how do they? The identities of numbers on the arms showed that they came from the army armories or police armories. And the only person, the chief of army staff was present, the chief of naval staff was present, the only person who responded to the remark made by DG SSS was the then IG of police, who said the police arms, the share of the police was small. This is what is happening in our country.
So that is what is going on in the country. Now, when a man tí kò kí ń ṣe Yorùbá tó ń sọ̀rọ̀ báyìí, tó dẹ̀ ń fi ìdí ẹ̀ múlẹ̀, why tó ṣe jẹ́ pé àwọn tó ń wá jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n pera wọn ní governors wa, torí selfish interest wọn, torí ambition 2020, 2023 ambition, wọ́n wá ṣe kíni? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọ́n fi aṣọ bò ó. Ẹ sọ fún Ṣèyí Mákindé, gbogbo àwọn gómìnà northern part of the country tí wọ́n ń wá sí ọ̀dọ̀ ẹ̀, gbogbo àwọn governors northern part of the country tí wọ́n ń wá sí ọ̀dọ̀ ẹ̀, kó ṣọ́ra, torí pé ṣẹ́rí eléyìí tí wọ́n sì ṣe ní weekend, tí wọ́n sì yẹ̀yẹ́ ẹ̀ ní weekend, kékeré ni o, torí tó bá bẹ̀rẹ̀ tán ẹ̀, ìkẹlẹ̀ eléyìí tó nọ́ọ̀sì yìí, tó bá dàgbà tán, apá àbùbá ò ní í ka.
Ṣé rí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn nǹkan tí àwọn Fúlàní ń ṣe, tó yẹ pé tó bá ti ṣe àṣegbé ni wọ́n máa ṣe, tó lórí wọn ò kí ń dá sí wọn, tí ò kí ń yiri ẹ̀ wò, tí ò kí ń yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò.
Ƙarfi biyu ya haɗa ta.
Mo lérò pé fídíò yìí gbogbo wa
Ƙarfin jihadin Sheikh Usman Dan Fodiyo, Allah ya mishi rahama, ji kanshi,
àti play ẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Àwọn kan sọ
da kuma ƙarfin soja da Turawa suka zo
Màá send ẹ̀ sí yín, èyí tẹ́ ẹ bá nídìí
suka haɗe ƙasar nan Najeriya. To ya za a yi a ce Bafilatani a cikin ƙasar nan yau wai shine yana wucewa sai a kama shi a ce wai shi mujirimi, dan ta'adda? Ta yaya? Ta yaya wanda da shi ƙarfin shi da jihadin shi aka kafa ƙasar nan ya zama shi ne yanzu?
And this is a well-respectable priest in the north. Òun ló sọ gbogbo nonsense yẹn. So ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká wá fi ti àwọn olórí wa ṣe. Olórí tó bá láwọn fẹ́ pẹ̀lú wa, a fẹ́ jọ ja ìjà yìí, so be it. Kan tí mo sọ fún àwọn kan tí mo bá sọ̀rọ̀ ní gọ̀gàn lénìí nìyẹn pé tẹ́ ẹ bá ń wo ti àwọn olórí yín, wàláyé ẹ̀ ní ṣe nǹkan kan, torí pé ojoojúmọ́ ni wọ́n lọ ń bá àwọn olórí yìí, ojoojúmọ́ ni wọ́n fún wọn ní màlúù. Èyí tó bá fún ní màlúù, wọ́n á fún ní màlúù. Èyí tó bá yẹ kí wọ́n fún lówó, wọ́n á fún lówó. Èyí tó yẹ kí wọ́n fún lẹ́ran, wọ́n á fún lẹ́ran. Èyí tó yẹ kí wọ́n fún ní nǹkan kan, gbogbo wọn ni wọ́n máa ń bribe. Torí náà wọn ò ṣe trust until we rise up to fight for ourselves. Nobody. Kí ni mo sọ? Kò sí ẹnikẹ́ni, kò sí ẹnikẹ́ni, mo ní kò sí ẹnikẹ́ni tó lè jà kó gbà wá sílẹ̀. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀ Ìgbòrò ní on the 11th, ẹ wo, ẹ tẹ̀ jẹ́ kí n sáré gbé yẹn síta fún yín. Ṣé ó dìgbà tí ọgbẹ́ tó bá wọlé tán, tó bá wọlé tán ìyẹn làwọn tó lajú ọ̀sẹ̀ làwọn tó sọ wípé ní so bí ẹ ṣe lè fẹ́ yàrá yín ní Ìbàdàn, it's a very good thing, it's a very good thing, but torí àwọn tí wọ́n ń sá lọ, tí wọ́n kẹ́rù wọn, tí wọ́n ń lọ yẹn, there's a way you can go about it. There's a way you can deal with them. Deal with them, free yourself, defend yourself. This is part of defence. Ẹ̀wà arábìnrin tí wọ́n pa toyúntoyún sìn, ó ti lọ tuntun mọ́, ó ti lọ, kò lè padà wá mọ́. Èyí tó tún lọ ní nǹkan kọ́, ìyẹn náà ti lọ, kò lè padà wá mọ́. Àwọn tí wọ́n jó dúkìá ẹ̀ ń kọ́, kí ni Ṣèyí Mákindé sọ sí? He's not saying anything up till now. Kò address issue yẹn, kò make a press conference láti address ẹ̀, láti bá wọn sọ̀rọ̀. No, kò sọ. Ṣùgbọ́n ó gba àlejò àwọn governors from the northern part of the country, which means pé ó ti fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ àlè Yorùbá continuously. Ó ti ń prove ẹ̀ títọ́jọ́ 3, ó dẹ̀ ṣe ń continue láti máa prove ẹ̀. Orílẹ̀ Ìgbòrò in Ogun under attack by suspected Fulani herdsmen, many houses razed. Ṣé ti rí? This article came out on the 12th, I mean 3 days ago. It came out on the 12th of this month. Ó ṣe change sí 3 days ago ni. On the 12th of this month, ó ní article yìí tó jáde. So now when you see something like this, táwọn kan ní ká máa ní sùúrù, ká má jà, ta ni ò bá jà bí ò bá ṣe Yorùbá? Ta ni ó yẹ kó jà tí kò bá ṣe Yorùbá? Ẹ jọ̀ọ́, Mr. Solomon, bàbá wa Solomon Kọ́lá Adégbọlá, ṣé ẹ ní prove ẹ̀ sà? Tẹ́ ẹ bá ní prove ẹ̀, ẹ send ẹ̀ sí wa. Wọ́n ní Fúlàní are killing people in Ìjàká, Ìjọ̀hún, Yewa North now. Ẹ jẹ́ kí a rí prove ẹ̀. Tí ẹ bá rí prove ẹ̀, tẹ́ ẹ bá rí, a máa gbé e jáde sí ojú àgbàgbé. Ẹ bá wa share ètò yìí. Now, Orílẹ̀ Ìgbòrò area of Yewa North in Ogun State has been reported to be under siege of suspected Fulani herders. Several houses were said to have been razed at the moment, which was on the 12th. We are calling and begging Mr. Governor Prince Dapo Abiodun to use his good office to strengthen security measures in Ketu land, he added. Ketu land, ẹ jẹ́ kí n wo ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Ketu land yẹn. Ok, yeah, mo ti gbọ́ ìròyìn yẹn, ó ti tẹ̀ mí lọ́wọ́, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. This is it.
Àwọn kan tí ó ṣẹlẹ̀ sílé, Assistant Media Aide to Honourable Wahab Haruna Abiodun Egungbohun, member Ogun State House of Assembly, Yewa North 2. This is it. Lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn lélẹ̀, orílẹ̀ ìgboro nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ yìí, ibẹ̀ ni wọ́n ti ṣá orí ọmọ ìkókó yẹn, ibẹ̀ ni wọ́n ti ṣá orí ọmọ yìí. Rohingya victims, more photos coming shortly. So now, when you see something like this and you are telling your people not to fight back because you don't want to call for war, because you are afraid to fight war, it means you are a coward. You are a complete coward. As a governor, as a king, as an individual, you are a coward. Hello?
Hello, sir.
Yes, ma. Ẹ káalẹ́ ma.
Rárá, sir.
Yes, ma.
Ah, ṣé mi pẹ́ wà lórí ètò ni?
A wà lórí ètò ma.
Ah, ẹ yẹ kí n padà pè é tó bá ṣe.
All right, ma. Okay. So, and you think it is not the right time for us to fight back or to retaliate, to chase them out of our land? It means you are a coward. Ẹ wo, before now, gbogbo wọn pátá ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé Yorùbá are cowards, Yorùbás are lousy, Yorùbás are this, Yorùbás are that. But until tí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní prove it díẹ̀díẹ̀, and we need to prove it the more because we need look at them. Akeredolu to Bala Muhammed, you can't defend Fulani herdsmen for carrying gun. Thank you so much. I so much respect this man when it comes to security. And nínú àwọn governors tó ṣì wà lọ́dọ̀ wa lénìí, we know he's doing pretty well. Ṣùgbọ́n gbogbo aṣọ kọ́ ni wọ́n máa ń sá lóòrùn. Article yìí came out 2 days ago or 3 days ago on the 13th of February. We've all seen it, maybe in one way or the other. Àwa tá a bá ì tí ì láǹfààní láti gbọ́, tá a bá ì tí ì láǹfààní láti kà á, màá kàn ká díẹ̀ fún wa lónìí because we have many articles láti kà fún wa lónìí. Bẹ́ẹ̀ ni sà, bàbá wa Sunday Olúṣèyẹ Olúbànwó, but a ní láti dúró de àwọn olórí wa now. All we need to do now is to do what? To rise up to this occasion, because all our governors, majority of our governors, some of our kings, some of our leaders are not ready to save you. They're not ready to fight for you. It's you that will fight for yourself. And we cannot continue to open our eyes láti máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nílẹ̀ Yorùbá kó máa ṣẹlẹ̀. Now, chairman of the Southwest Governors Forum, Rotimi Akeredolu, has lambasted the Bauchi State Governor, Bala Muhammed, for justifying Fulani herdsmen carrying guns. Ẹ má gbàgbé, the government came to us, even to our fathers, our brothers, our uncles, tí wọ́n ní license láti gbé ìbọn. Wọ́n gba gbogbo ìbọn yẹn lọ́wọ́ wọn. Wọ́n ṣe kíni? Wọ́n gba gbogbo license, wọ́n gba ìbọn wọn lọ́wọ́ wọn. Wọ́n render wọn harmless. Wọ́n wá empower àwọn Fúlàní láti máa gbé ìbọn kiri. Wọ́n ní òfin tó mú ẹlẹ́hàá ló mú eégún náà. Ìgbà kan, àwọn ọlọ́pàá tó wà lábúlé tó bá ti rí i pé àwọn bàbá àgbẹ̀ wọn gbé double barrel tó jẹ́ locally made, even kó jẹ́ ìbọn ẹlẹ́nu kan tó jẹ́ local made, wọ́n á bẹ̀rẹ̀ sí ní arrest wọn kiri, wọ́n á máa victimize wọn. Now the Fulanis openly, wọ́n carry ìbọn up and down, wọ́n carry ìbọn up and down. Dẹ́mo tún fẹ́ sọ̀rọ̀ kan nípa àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n pa nípínlẹ̀ Ondo. Ṣe rí ẹni tí ó bá ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ kó rí nǹkan tẹ́nìkan ò rí rí o. Ó ní iṣẹ́ tí wọ́n rán wọn kí wọ́n ṣe, ṣùgbọ́n ńgbà tí wọ́n dénú igbó tán, nǹkan tó ṣe kú pa wọn lélẹ́yìí tẹ́ ẹ̀ bá mọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́ nǹkan tó fà á, ṣe é rí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n pa ní Ondo State ní last week, fúnra ara wọn ni wọ́n para wọn torí ìjẹkújẹ òun ló pa wọ́n. Wọ́n dénú igbó, wọ́n débẹ̀, kàkà kí wọ́n ṣeṣẹ́ tí wọ́n rán wọn, wọ́n wá lọ negotiate pẹ̀lú Fúlàní pé kán fún àwọn lówó, tó wọn bá fún àwọn lówó, wọ́n máa pa wọ́n. Àwọn Fúlàní ẹni ẹlẹ́ni tí wọ́n ní ọ̀rẹ́sẹ̀ wèrè òbú, ta ló fẹ́ gbẹ̀sẹ̀ tiẹ̀ sílẹ̀ tí ó máa jẹ́ kó bù kó bù? Kérúbù bọ́ bàtà sílẹ̀ òkó, ṣé sẹ̀lẹ̀ ló fẹ́ wọ bàtà tó máa tiri kó ni? Fúlàní ní kí wọ́n jókòó, àwọn ń bọ̀. Wọ́n wá lọ sínú armory wọn, bó ṣe finish wọn nìyẹn. Eléyìí á máa kọ́ wa lọ́gbọ́n wípé ibi tá a bá ń lọ ló yẹ ká máa dojúkọ bí òkú mọ́lé, ká fèsì nǹkan tá a fẹ́ ṣe láti flush àwọn people yìí out, ká flush wọn out. Èmi kàn yà bàrà síbẹ̀ yẹn ná, ìyẹn ò ń ṣe kò sí nínú nǹkan tá a fẹ́ sọ lónìí. Mo kàn ní kí n kàn fún yín ní breaking news yẹn ni. Àti ìjẹta ni mo ti fẹ́ sọ, ṣùgbọ́n torí mi ò wá sórí ètò níjẹta. Now, Akeredolu described his counterpart governor as an anarchist, not fit for public office. Bala Mohammed had, in an interview during the week, said that herdsmen carry guns to protect themselves against cattle rustlers who attack, kill, and take away their possessions. Speaking with Sunday Vanguard in Akure, the Ondo State governor, through his Information and Orientation Commissioner, Donald Ojogo, said, "We read with dismay the outburst in the purported statement by the Bauchi State governor. We are persuaded to believe he didn't make that statement. If indeed he made that statement, he owns and owns up to its contents. It then means that the Bauchi State government has declared on behalf of the federal government an executive order which now allows all Nigerians, herdsmen inclusive, to carry prohibited firearms like assault rifles for self-defense." God bless you, Akeredolu, for that statement. Now, this is a Nigeria that you and I fund ourselves. Now, nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan lórí EndSARS tó ṣẹlẹ̀, if you haven't seen this or if you haven't heard it, pé kò sí nǹkan tí ó lè yọrí ní Nàìjíríà. This thing happened this February 11. It's no longer in news. Ó ti ṣẹlẹ̀, ó ti tọ́jọ́ 3. Lagos Judicial Panel Youth Representative Rinu Oduala steps down. She stepped down. Why? Perhaps wọ́n threat ẹ̀. That is Nigeria. Perhaps ó rí wípé kò sí fact kan tó lè jáde nínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà lórí nǹkan tó ń lọ lọ́wọ́ lórí panel tí wọ́n gbé kalẹ̀ yẹn. Let's just go through it a bit. A youth representative on the Lagos Judicial Panel of Inquiry and Restitution set up. Distracting me. A youth representative on the Lagos Judicial Panel of Inquiry and Restitution set up to investigate cases of police brutality in the state, Rinu Oduala, has stepped down. She announced the decision in series of tweets on Friday, maintaining that partial wins are not enough and that she would not be part of a cover-up. Ṣé ti gbọ́? That she won't be part of cover-up. She wrote, "Partial wins are not enough. After going silent for a month, through account dedicated to belittle my work and sowing doubts about my age and right to express myself as a citizen of Nigeria were reactivated. They targeted me by releasing fake tweets and turned the public against me. My stand on the reopening on the toll gates is clear. The state government and the private organization operating the toll gate have not been cleared of collusion with elements allegedly deployed by the federal government to target citizens on home soil during a time of peace without provocation."
Mr. Solomon Kola Adegbola again. Wọ́n ní breaking news: Fulani are killing people in Ijaka, Ijohun, Yewa North right now. Ẹ jẹ́ kí a gbọ́ proof, sir, or you can call on someone, èèyàn tí ó bá wà níbẹ̀, èèyàn tó bá wà níbẹ̀ tí kí ó pè wá wọlé, kí wọ́n fi ìdí ẹ̀ kí wọ́n fi múlẹ̀. Ah, bàbá yìí, ó tó ọjọ́ 3 o. Ẹ jẹ́ kí a sáré gbé ìpè bàbá yìí kí a tó tẹ̀síwájú ní orí ètò yìí. Miss call o. Ẹ jẹ́ ká pè wọ́n padà. We need to call him back so that so hello, sir. Ẹ sà, ẹ sà, ẹ kú ọjọ́ 3, sir. Ṣé ẹ ti bínú sí wa, sir? Àmín, sir. Ṣé ẹ ti bínú sí wa, sir, pàápàá yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí wa o.
No, it's okay, it's okay, mo understand.
Ẹ sà.
No, it's okay, it's okay, mo understand, ẹ má worry.
Ẹ sà.
Nǹkan tí mo ṣe pè, ẹ bá rántí jọ sí láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ lérè tó yín. Ó ní gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílùú òkè yẹn, kò lè ẹ́bà ṣẹlẹ̀ ní Rẹ́mọ àbí Jẹ̀bú nígbà nígbà. Exactly nǹkan tó ṣẹlẹ̀, gbogbo Nàìjíríà, àtọ́jọ́ ọmọ Nàìjíríà lọ́gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣàgámù Haúsá. Exactly nǹkan tó exactly tó ṣẹlẹ̀ ní Ṣàgámù ló ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìbàdàn. Lọ́ ṣe nǹkan. Exactly nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣàgámù ló ṣẹlẹ̀ pa. Wọ́n ṣe anything ẹ̀túgbẹ̀ ìtẹ̀sọ́sìn àwọn Àmọ̀tẹ́kùn lóńdó ẹ̀wọ̀n nǹkan tó lọ ṣe. Mo sọ jọ sí pé nǹkan tó ṣẹlẹ̀ ní òkè yẹn, ẹni pípọ̀ yẹn, ẹni láti múra, ẹni defend àwọn ará Òǹdó níjọ yẹn kẹrin sìn bàtà àwọn Àmọ̀tẹ́kùn lọ ṣe lóńdó. Àwọn ará Ọ̀yọ́, ọ̀rọ̀ nìkan làwọn yẹn ní lẹ́nu.
Wọ́n ti lẹ́ẹ̀lẹ́.
Kò lè yẹ bá ṣẹlẹ̀ ní Rẹ́mọ, kò lè yẹ bá ṣẹlẹ̀ ní Jẹ̀bú, kò lè yẹ bá ní ifá àwọn ìlú mi ní Ògùn State o. Bẹ̀ ní Rẹ́mọ tẹ̀mí ti bá yẹn àti Jẹ̀bú, kò lè yẹ bá ṣẹlẹ̀. Exactly nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn làwùsá ṣe ní Ṣàgámù, ẹ̀wọ̀n kan tá a fojú wọn rí ní Ọ̀yọ́ sí Ìbàdàn, wọ́n ṣe dé ọba tó láriwo lọ́ba ńgbà yẹn kò fún wa láṣẹ. Àwọn aláṣọ pé gbọ́ àmàkọ́lé àmìgbà bẹ́ẹ̀, àwọn ará Ọ̀yọ́, ọ̀rọ̀ nìkan ló wà lẹ́nu wọn. So gbogbo kíni yìí mo sọ́njọ́ sí ẹ̀yìn defend wọn. Ẹ wò, ẹ tún wò yẹn náà, ẹ wò kọ́tà àwọn ará Ọ̀yọ́ lọ ṣe tẹ̀sán fún wọn lọ ṣe é sè téèyàn ṣe fi gbọ́ pé ẹ kẹ́ sọ́jáde nǹkan ìtìjú ní.
Mo a gbọ́dọ̀ sọ jáde. Tá a bá sọ jáde bẹ́ẹ̀ yẹn, àwọn ò ní mọ̀ pé àṣírí wọn tú sí wa lọ́wọ́.
Ìtìjú ní wọ́n máa ṣe orúkọ báyẹn, wọ́n máa ṣe orúkọ báyẹn. Wọ́n gbowó, wọ́n gbowó, àwọn báyẹn gbowó wa, wọ́n gbowó wa yóò fi Ṣàgámù gbà àti ọlájẹ alápáyé tọ́ ni, alápáyé tọ́ ni pé káwọn ọmọ tó máa ń ìjọba yẹn ẹni Ìbàdàn pé wọ́n ṣe orúkọ báyẹn fún wọn nìbàdàn ṣe nǹkan kan. Nípa wọn tí mo sọ nípa àwọn ará òkè yẹn, ẹ máa ń láti máa ń láti kóra wọn ìfẹ́ ìdìbò ẹ̀ jẹ́ kírẹ́sì àti kò bá lè bá ti ṣe. Ó ṣe pọ̀ o, wọ́n yìí máa ṣe lẹ́kìtì, lẹ́kìtì ò ní ṣe nǹkan kan. Wọ́n yìí máa lọ ṣe nífẹ̀ẹ́, nífẹ̀ẹ́ ò ní ṣe nǹkan kan. Wọ́n yìí máa ṣe lọ́ṣun, lọ́ṣun ò ní ṣe nǹkan kan. So kí la wá ń sọ? Kí la wá ń kí ni túmọ̀ cowardice yìí? Kí ni túmọ̀ cowardice yìí? It's just too appalling. A ní láti get rid lo, a ní láti get rid pẹ̀lú ìṣètò wà lẹ́yìn àjẹ́bẹ̀ wọ́n máa pa wá tán o.
Ẹ ṣé gan, sir.
All right, ẹ ṣé.
All right, sir. Ẹ ta sí wa léni. Yes, ẹ ṣe ti rí ẹ, a ní láti máa sọ bí ó ṣe yẹ kí a sọ, a ní láti máa ṣe bó ṣe yẹ kí a ṣe, kó bàa lè rí bí ó ṣe yẹ kó rí. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ àwọn tí site wọn tí wọ́n lọ lọ́jọ́ yẹn, wọ́n ṣèwà àbàjẹ́ yẹn, àwọn náà fojú wọn rí. Ṣùgbọ́n àwọn Fúlàní náà, àwọn nǹkan tí wọ́n ti fojú ara wọn rí náà látẹ̀yìngbà tó ti ṣẹlẹ̀ náà, wọ́n fojú rí. Kì í ṣe àwọn nǹkan tí a lè gbé síta lónìí nìyẹn, kì í dẹ̀ ṣe nǹkan tá a máa gbé síta láéláé, torí wípé bó ṣe yẹ ká ṣe ni wọ́n ní ká ṣe, bó ṣe yẹ ká ṣe kó bàa lè rí bí ó ṣe yẹ kó rí. So now, nǹkan tí ó ṣẹlẹ̀ ní tollgate òun náà ni ẹ tí ẹ ti gbọ́ tí arábìnrin yìí sọ. Èmi ò ní bá wọn sí nídìí ìbànújẹ́ ìbàjẹ́. Ẹ̀yin ń kọ́ nílé, ẹ jẹ́ ká bira wa léèrè, ṣé a ṣetán láti jà fúnlẹ̀ bàbá wa yìí àbí?
I've said it in many platforms. Whoever witnessed the war between Hausa and Yorubas, Shagamu in 1999, will know that Remo won't take the type of nonsense Oyo people took from them last week. Ọ̀dà, ẹ ṣeun púpọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Bauchi governor tí ó sọ, Akérédolú nìkan kọ́ ló kick against ẹ̀. Bàbá yìí náà tún kick against ẹ̀. Ortom, ẹ̀yin náà mọ̀, is an action governor, action leader tí kò take gọ̀jẹ̀, tí ò dẹ̀ ready láti listen sí any one of them. He doesn't take a damn, he doesn't take a shit from anybody, be you the president, be you the minister, whoever you are, or the chief of armed forces or chief of armed forces, he doesn't take a shit. That is Baba Ortom. You can see his face. Ó tún blast man yìí. And the Benue State Governor Samuel Ortom has replied his counterpart from Bauchi State, Bala Muhammad, for attacking him over the manner he was handling farmer herders clashes, saying he is a disappointment. Baba ńlá disappointment ni. Yes. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Ká gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ. We are going to. Hello, sir.
Ẹ̀gbọ́n, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà, ẹ káàárọ̀ lọ́dọ̀ wa ń bí.
Ẹ sà, ẹ káàárọ̀ jàre, ẹ kú ètò.
Ètò ni ẹ sà. Báwo lọ́dọ̀ yín, sà?
Ṣe tí mo bí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre,
Láti Ghana, láti Ghana, Prince, láti Ghana.
Ṣe tí mo bí a ti ń pè bẹ́ẹ̀.
Láti Ghana, Prince. Ẹ káàbọ̀ sí Iṣẹ́ nìyẹn, sà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú jẹ́. Ṣe rí i pé ní time, the last time tí mo pè wọlé lórí ètò yìí, nígbà tí mo sọ̀rọ̀, tí màá nìkan wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ, ṣé wàá pé mo tún padà pè lọ́jọ́ ọ̀hún tí mo tún padà sọ̀rọ̀? Ṣe rí pé ọ̀rọ̀ tí mò ń sọ nípa ọ̀rọ̀ àwọn gọ́fìnà wa, ṣe rí pé òun ló ń ṣẹlẹ̀ nìbàdàn yẹn? Ṣe rí pé nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, ṣe rí pé à ní support gọ́fìnà? Ṣé ń gbọ́ ohun tí mò ń sọ, sà?
Mo ń gbọ́ yín, sà.
Ṣe ẹ má gbàgbé, ṣe rí pé àwọn ọmọ Odùduwà, àwọn Yorùbá, wọ́n ń ṣe ìpè kan, wọ́n dẹ̀ ń ṣe lórí net, wọ́n ń ṣe lórí social media, wọ́n ń ṣe everywhere. Wọ́n sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá máa dalẹ̀ Yorùbá, tó ò ní jẹ́ kí Yorùbá lọ, wọ́n ní pé ẹ̀jẹ̀ ẹ̀ ló máa fi ṣètùtù. Ìyẹn ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn kí wọ́n ti ń pè àwọn Àmọ̀tẹ́kùn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí pé wọ́n ti ń dalẹ̀? Ṣe rí pé ilẹ̀ tó ń dà yẹn ló dà wọ́n bẹ́ẹ̀ yẹn?
Ó dà wọ́n o. Àwọn tó dalẹ̀ inú wọn balẹ̀ lọ ní street.
Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká máa kíyèsí ara. Kò sí ọgbọ́n kankan tá a sì lè dá láì jẹ́ pé a ní support governor. Kò sí ọgbọ́n kan tá a sì kọ́kọ́, kò sí ọgbọ́n kankan tá a lè dá láì jẹ́ pé a ní support àwọn governor wọ̀nyẹn.
Mo ṣe against mo ṣe mo ṣe against Mo ṣe against opinion yẹn, sir.
Ṣé gómìnà tó ti lọ ọdún 4, tó ti lọ ọdún 8? Ṣé ìbẹ̀rù, irú ebi wo ló ṣe ń pa tó tún bẹ̀rù àti ṣe nǹkan tó yẹ kó ṣe?
Mo against opinion yẹn, sir.
Ebi wo ló pa?
Mo against opinion yẹn, sir. Mo against opinion yẹn. Ẹ mọ reason tí mo ṣe against ẹ, sir?
Kí ni díẹ̀?
Now, ṣérú Ṣèyí Mákindé ń sìn òun ni a fẹ́ sọ wípé a máa need support ẹ̀ láti jà fúnlẹ̀ Yorùbá? Ẹ sọ fún mi, sir, ṣé irú Ṣèyí Mákindé ni, àbí ṣé irú kí lorúkọ ẹ̀, irú Fáyẹmí òun la máa need support ẹ̀ láti jà fúnlẹ̀ Yorùbá? Láéláé, kò jọ. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lérí àkànṣìn ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá. Mi ní dárúkọ eré àyìnkọ́ má bàa fojú sí wọn lára. Ní ọjọ́ Wednesday tó kọjá, ọlọ́pàá ó pa ìkan lára wọn. Àwọn people yẹn, ẹ mọ nǹkan tí wọ́n ṣe? Àwọn people yẹn dìde, wọn tiẹ̀ lọ sọ́dọ̀ governor. Gbogbo wọ́n ṣe àwọn ọlọ́pàá yamayama, wọ́n ṣe àwọn sójà tó wà lérí àyamayama, wọ́n ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú ni. Gbogbo ibi tí wọ́n dúró sí, gbogbo ẹ̀ pátá ni wọ́n sùn. Kọ́ wọ́n ní pé nígbà yẹn ò tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, kán lọ sọ́dọ̀ governor wọn, governor wọn máa ní kọ́ ní sùúrù ni. Now, that same state náà, àwọn Fúlàní lọ síbẹ̀, wọ́n pa àwọn èèyàn méjì.
Wọn ò ṣe wàhálà. Wọ́n reinforce, wọ́n ti wipe out gbogbo àwọn Fúlàní tó wà ń bẹ̀. Ní that same state again, another incident tún ṣẹlẹ̀. The same state sí, incident mẹ́ta ló ṣẹlẹ̀. Ìgbà tí àwọn Fúlàní pààyàn ní this last week, àwọn people yẹn ò sọ̀rọ̀. Wọ́n ń da ẹran ẹmọ pásìkò ọ̀gbẹ́lẹ̀ láwà. Wọ́n kọ́kọ́ rán àrá sí wọn ná. 16 cows ni wọ́n pa, ní àrá yẹn pa lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ṣígun, wọ́n ṣẹ̀ lọ ṣígun fún wọn. Wọ́n ti lé gbogbo wọn dànù. Kó wọ́n sọ pé àwọn fẹ́ dúró de governor, wọ́n dúró de support governor. Ẹ̀sà a máa pẹ́ ní díẹ̀ o. Ṣé Ṣèyí Mákindé tún láwọn fẹ́ fi jẹ president? Wọ́n ní wọ́n fẹ́ fi Fáyọ̀ṣe, wọ́n fẹ́ fún ní presidential post, wọ́n fẹ́ fún Tinubu ní presidency, ní presidential kínní ticket. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ńlẹ̀ Yorùbá, wọ́n á forí wọn gbára wọn. Now governor àwọn northern part of the country, wọ́n ti wá visit Ṣèyí Mákindé. Ṣé yẹn la fẹ́ dúró dè sà? Mo ṣe against ẹ̀ dí ọ̀la.
Ẹ àdúrà mi ni wípé, àdúrà tèmi fẹ́ gbà nísìnyí ni wípé, ṣe rí gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá àti àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá tó máa gbàbọ̀dì fún wa, nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Àmọ̀tẹ́kùn yẹn ló máa ṣẹlẹ̀ sí wọn lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun sir.
So àdúrà mi nìyẹn.
Ẹ ṣeun sir. God bless you, sir. Yes, sir.
Amen.
Yes, sir. Àwọn gómìnà wa ò rí tiwa ro o. Ká má wulẹ̀ tanra wa. Àwọn díẹ̀ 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 díẹ̀, àwọn gómìnà méjì tí mo sì lè fọwọ́ sọ̀yà ẹ̀ díẹ̀ nílẹ̀ Yorùbá ní Dàpọ̀ Abíọ́dún àti Akérédolú. Àwọn méjì yẹn ni mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà díẹ̀ nílẹ̀ Yorùbá. Hello sir. Ẹ sir.
Lẹ́kọ̀ọ́ ètò.
Ah, ẹ ṣeun púpọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Ẹ jọ, ọ̀rọ̀ tí ẹni tó pè ní ìsìn, ọ̀rọ̀ tí ẹni tó pè sí tí wọ́n sọ ni mo fẹ́ fò ìsìn lè ṣe. Ẹni tá a bá ń dúró de àwọn ìjọba wa àti ní kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjọba kankan. Ṣe rí ẹlẹ́ẹ̀kejì, mo tún wá fẹ́ béèrè ọ̀rọ̀. Ẹ jọ, kí ni àwọn Èkó, kí àwọn ará Èkó, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé? Ṣé wọ́n ní ọ̀dọ́ nílùú Èkó ni? Torí mi ìfi ẹ̀ kí gbọ́ pé àwọn kàtí ẹ sọ pé àwọn ń múra, àwọn ń ṣe nǹkan kan. Nǹkan tí mo ní kí n ṣàlàyé fún yín nìyẹn. Àdúró dà àwọn gómìnà wa o.
Ẹ ṣeun púpọ̀ God bless you, ma.
Adájọ́ wa ara wa lọ́wọ́ ara wa ni. Ẹ ṣé gan lóòótọ́.
Yes ma. Ẹ àwọn tó wà nípínlẹ̀ Èkó, yes ma, a sì ń dúró dè wọ́n ni. Ṣé irú gómìnà ìpínlẹ̀ Èkó, ṣé ẹ̀ lánàá fẹ́ dúró dè? Gómìnà ìpínlẹ̀ Èkó tó yẹ pé wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni, wọ́n dẹ̀ sweep ẹ̀ sábẹ́ carpet, wọ́n sweep ẹ̀ sí under carpet, wọn ò dẹ̀ ṣe nǹkan kan lé lórí. Bàbá wa Mustapha Abiola Moshood, ẹ̀sà àbá tìjà wá sá o, àdárúkọ yín. Ẹ jọ̀ọ́, ẹ má create confusion lórí platform yìí lénìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Akọ̀hún à ń ṣàlàyé ni. Tá a bá sọ wípé èèyàn parí nílùú Apárí, kì í ṣe gbogbo èèyàn ló parí nílùú Apárí. Kan tó sọ pé ìlú Apárí ni wọ́n, tí wọ́n bá ṣe eré, à á sọ. Àwọn tó bá dẹ̀ tún ṣe díẹ̀, tó bá kù díẹ̀ káàtó, gbogbo náà la máa sọ. Ẹ má take it personal nítorí Ọlọ́run. Odò àgbèwà o, alálẹ̀ àbáwá ṣe. Ẹ ṣeun púpọ̀, bàbá wa Moshood, àbí kí lorúkọ wọn, Mustapha Abiola Moshood. Ẹ má bínú o bàbá, ẹ ṣe gan ni. Ṣùgbọ́n láti sọ bí ó ṣe yẹ kó rí, ẹ má jẹ́ ká máa take issue, ká máa take it personal, torí kí ni ká bá lè rí ọ̀nà àbáyọ kúrò nínú gbogbo àwọn ìṣòro wa. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Now, Fulani people are looking for war, say Afẹ́nifẹ́re. Bó tẹ̀ jẹ́ pé àmọ́ èyí táwọn bàbá yìí ń dúró sí nínú ẹ̀, wọ́n á sọ̀rọ̀ lọ́wájú, wọ́n á tún sọ̀rọ̀ padà sẹ́yìn. Àwọn náà máa pariwo restructuring, àwọn náà máa pariwo Yorùbá Nation, àwọn náà ni wọ́n máa pariwo wípé kí Fúlàní ó máa lọ, àwọn ni wọ́n máa ní kí Fúlàní ó jókòó ká ní sùúrù, àwọn náà ni wọ́n tún sọ̀rọ̀ ń sìn pé Fúlàní people are looking for war. So let's see what they have to say. The Pan-Yoruba Socio-Political Organization Afenifere has said that those who are of the Fulani extraction are looking for war. This is following the recent violence which erupted at Shasha Market, Ibadan, Oyo State, and the recent killings in the southwest by suspected Fulani herdsmen. Kò kí ń ṣe tuntun mọ́. Ohun tí a kàn fẹ́ sọ fún wa lónìí ni wípé Ẹ̀yin èèyàn wa, níbikíbi tá a bá wà, àsìkò ogun ti dé. Tá a bá sọ pé a ṣẹ̀ṣẹ̀ ń gbáradì pé kí ni nǹkan tó tún kàn tá a fẹ́ ṣe, a kàn ń waste time ara wa ni. Àsìkò ogun la wà yìí. Àsìkò ogun tá a wà yìí kẹ̀dẹ̀rẹ́, ó ní ó yẹ kí a jà ká gbára wa sílẹ̀. Ẹ wọ́n fi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ ṣeun púpọ̀. Wọ́n fi ẹ kí lorúkọ ẹ̀, wọ́n send fídíò kan sí wa ní ìsìn, a máa play ẹ̀ fún yín, ẹ gbọ́ níbi tí wọ́n ti ń daran Ogun updates, tí wọ́n ti ń da ẹran láàrin ìgboro. À á gbé sí orí atẹ́gùn fún yín. Kò sí ìlú tírú eléyìí ti ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rin àgbáyé bí ò bá ṣe ilẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà. Kò síbi tẹ́ ẹ ti lè rí kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹ wò ó bí wọ́n ṣe ń falala, bí wọ́n ṣe ń fẹlá, tí wọ́n yangàn láàrin ìgboro.
Ẹ jọ̀ọ́ o, gbogbo Abẹ́òkúta, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o, ẹ wòran o lábẹ́òkúta.
Ṣé ó yẹ káwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ máa pariwo? Ẹ jẹ́ n wo date tó ṣẹlẹ̀ ná. Ẹ jẹ́ kí n wo date ẹ̀. 4 hours ago, 4 hours ago, this is it. Mi wá lè sọ bóyá ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ọ̀bẹ̀. Wọ́n release fídíò yìí ní 4 hours ago. Ẹ jẹ́ kí n wo ẹni tó release ẹ̀. Ok, Ogun update, situation report from Idiori area of Abeokuta, Ogun State, few hours ago. Ok, ẹ jẹ́ ká gbé ìpè yìí ká tó gbé fídíò yìí wá sí orí atẹ́gùn. Hello, sir.
Ẹ brother mi Marcus.
Ẹ sà, ẹ káàárọ̀ sà o. Ẹ sà.
God bless. Ẹ pẹ̀lẹ́, káàárọ̀.
Amen, sir.
Báwo ní Istanbul?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sà. Báwo dẹ̀ lọ́dọ̀ yín sà?
A dúpẹ́ fọlọ́run, snow ní ìrìn gbádùn bí.
Snow yẹn ní agbára. Ọ̀tá mi fẹ́ kúnú snow lé nígbà tí mo lọ já sínú omi snow.
Ah, sorry o, ìta ẹ̀ bó sà máa ń bá di Istanbul lọ.
Ah, ó serious.
Ohun tí mo fẹ́ fà í mọ̀, mo fẹ́ pèsè ọ̀pọ̀ mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ ògbà nílé lóko lórí media lónìí. Ẹnìkan tẹ́ ń bẹ̀bẹ̀ fún tẹ́ ní kíní kan Abíọ́lá mọ̀ sí ẹ̀ ìṣòro Fúlàní. Ó kàn ń lo ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀ dáadáa ló kàn ń wá undercover alẹ́wọ̀sán. Mustapha yẹn gangan lorúkọ ẹ̀. Abíọ́lá Abíọ́lá wa ló ti fún orúkọ, just a guys camouflaging àti ọ̀tẹ̀ nígbà tí tó ti rí nìyẹn. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kan bá nà ní pọ̀pà.
Ẹni tó bá ta gbà.
Yẹláyẹ ọba ilẹ̀ Nàìjíríà nation wọn.
Bẹ́ẹ̀ ni.
Táwa mo tó àbá nà pọ̀pà bá wọn. Mo ti délé tán. Ó possible kí n wá sí Istanbul ní week yẹn máa ríra.
Ok sir, kò sí wàhálà sir.
Tán ojú má ti kúrò mọ́ lọ straight.
A máa expect yín sir.
Yálà àwọn máa lé wọn pa.
Ẹ ṣé gan sir.
Gbójúlé bọn, wọ́n gbójúlé gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n tọ́ táwọn èèyàn wá sí tún wọn ti ẹ̀já làwọn ọmọ Yorùbá máa sábà gbá.
Bẹ́ẹ̀ ni.
Wọn bọ̀ kí wọ́n tètè bìkítà. Wọ́n ti jẹ́ pé ó dórí gbogbo orí wọn kó máa gbé ìgbésẹ̀. Wọ́n fẹ́ máa ṣe bí àwọn ọmọ Ísírẹ́lì tó yẹ kí wọ́n fi 40 ọjọ́ rìn.
Àfògójì ọdún rìn.
Nítorí ní tó ṣẹlẹ̀ ní ṣáṣá 3 days ago ló ṣẹlẹ̀ ní iye wa.
Bẹ́ẹ̀.
Ó yẹ kó rí bẹ́ẹ̀ sáwọn ọmọ Yorùbá nílé kò létí pé omi ti tẹ̀ ìwọ̀n.
Wọ́n gbin lẹ́nu.
Tá a bá tún máa ráwọn kan máa kọ́ lórí platform pé àwọn olórí wa, àwọn ìjọba, who is ìjọba? We are agitating, we are talking about Yorùbá now. Yorùbá nation now, they are still talking of ìjọba. Ṣé ìjọba Yorùbá nation ni àbí ìjọba Nàìjíríà location 9? Ó ti yẹ everybody ẹrí mi ò lè wá kó lè jẹ ilé.
Ilé bàbá ẹ̀.
Tẹ́nìkan bá ṣe rò pé Ìgbòho fẹ́ wà ní Ìbàdàn, fẹ́ wà lẹ́kọ̀ọ́ wa, fẹ́ wà ní Iye wa, fẹ́ wà ní Èkìtì àbóǹdó lẹ́ẹ̀kan náà. It's not possible. Everybody kò sí nǹkan ìṣẹ̀ǹbáyé sì wà fún wa a lè máa discuss lórí platform.
Bẹ́ẹ̀ ni sir.
Everybody tọ́ ilé ẹ̀ lọ, wọ́n dira. Àti rí weapon tó fẹ́ lò, wọ́n fẹ́ lo ọfà mákànjẹ́ bọ́nà náírà, wọ́n dẹ̀ fẹ́ lo ọta ìbọn. Olórúkọ tí ìbọn máa ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àti gé àtọ́fà tó bá mu bá ní tó bá ti gbẹ lórí òwò. Oríṣi nǹkan wà tá à ń lò nílẹ̀ Yorùbá, kò sì tí ì parun ní ìrágbélí, ó sì wà ní ara tó bá jọmọ ìrágbélí tó wà lórí pápá máa gbọ́.
Àwọn tó bá jọ máa rà àbọ̀mọ̀ ìlógo àbọ̀mọ̀ ìpọ́n máa gbọ́. Àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé sì wà níbi tó wà. Yàrá yà àwọn míì gan àwọn bá wọn jà ló máa fẹ́ lò wọ́n ti bá tiwọn lò ó ti yẹn sìn.
Bẹ́ẹ̀ sọ.
Tó ẹ jọ Ẹ yín ká farabalẹ̀ kó yẹ kó gbogbo ara máa wà lórí platform, àwa kan máa dúró gallant soldier lórí ilẹ̀ ẹlẹ̀ ní Yorùbá nation.
Ẹ ṣé gan sir.
Ó dẹ̀ kẹ́dẹ̀ bá mi kí tóhùn bá ń kàn kẹ́ máa bá mi kí Steve Sunday Adéyẹmọ.
Ẹ ṣé gan. Okay sir. Yes sir.
Máa bá mi kí Kóìkì Ọláyọmí àti gbogbo àwọn agitation lókun lókun fún Yorùbá nation.
Yes sir. Okay sir.
Nígbà tá a bá fẹ́ jọrọ̀ Yorùbá nation, nígbà tí ti Yorùbá nation bá dúró bí ẹnì kankan wà ní bàjẹ́. Wọn nífẹ̀ẹ́ mi wá ṣòtútù fún location náà ká tó lọ Yorùbá nation lọ́dún yìí ni à ní ṣe ẹ má máa jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ election.
Àmín sir.
Gbogbo àwọn alágbẹ̀yìn gbẹgbẹ jẹ́ àwọn oníbọ̀dé ọmọ Yorùbá, ọmọ àlè tí wọ́n tún lọ ń gba káàdì fún bóyá pátì àbí whatever, wọ́n lọ ń pèpè àwọn agitation. Nǹkan tí mo ti fẹ́ kọ́ tún máa agitate àwọn obìnrin, wọ́n ṣe àwọn kan wà tí wọ́n ti lórí platform tó dá àwọn arúgbó tó ń tajà lọ́jà, àwọn ìyá lọ́jà làwọn politician máa lò fún wọn. So grassroots awareness wà very very important.
Awareness, Àwọn ń lọ, ó ń lọ.
Ṣé aláta tó gbé láńgbé tí kò wo tẹlifíṣàn látàrí dalẹ̀ tí ìyálọ́jà tó dẹ̀ mọ̀ pé ìyálọ́jà wọn kọjá sọ báwọn, wọ́n á follow follow tí ẹ̀mọ̀ tó bá ti capture àwọn obìnrin wa, àwọn obìnrin ló tún lágbára lọ́wọ́.
Ó ń lọ gidi gan sí.
Tó mo mọ bẹ́ẹ̀ ṣe máa ṣàárín àwọn ìyálọ́jà, ìyálájé, ìyá alákòóso, àwọn alábọ̀dé, àwọn politician yẹn máa tó fẹ́ lò wọlé, wọ́n sì mọ̀ pé wọ́n mọ̀ kan. Mo wo wọ́n ṣe ìṣúná last year tí wọ́n gbé owó kan àbí flag kan láwọn màmá kan lọ́wọ́ pé kán máa sọ pé àwọn we stand by Nigeria. Àwọn màmá yẹn kan kan tọkọ sọ́rí placard.
Wọ́n kàn gbé dání ni.
Dání ìyá tó wọn fídíò wọn gbé sórí media. So grassroots awareness wà very very important fún wa náà. Wọn mọ̀ pé tí n bá dé Nàìjíríà, movement àpọ̀ torí àyà ti bẹ́ sílẹ̀ báyìí.
Ti bẹ́ àárẹ̀.
Sáré. Àwọn 14 days, àwọn mọ́ brutal láwọn ilẹ̀ Yorùbá ẹ lọ́kọ́ dé tèmi. So gbogbo yẹn làwa náà fi ń sáré.
Ṣe gan sir.
Akọnípọ̀ ilẹ̀ Yorùbá, ó kàn jẹ́ pé wọn kì í tètè gbéra. Problem ta ni. So ẹ̀yin tẹ̀ ń ṣe, tẹ̀ ń jí lọ́sàn-án lóru, tẹ̀ ń ṣe gbogbo meeting, I always speak for you people. Ọlọ́run àmú wa délé.
Àmín sir.
Ọkàn yín á balẹ̀, á máa jèrè.
Àmín Ọlọ́run.
Ẹ̀ wọn ní ṣe àní wọnú Yorùbá tuntun lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ilẹ̀ ìlérí wa ni a dẹ̀ máa débẹ̀.
Láṣẹ Ọlọ́run.
Ìtàkùn tó ní pé ní má ọdọ̀ làwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tàwọn Fúlàní. Òun tẹ̀lé ló lọ. Ìjìnlẹ̀ Marcus.
Sir.
Ibi tá a bá jẹ ká jẹ wọ́n dé, wọ́n máa mọ̀ pé àṣírí mọ́.
Láṣẹ Ọlọ́run.
Torí the problem táwọn ọmọ ilẹ̀ àwọn Ìbàdàn ní ni pé nígbà tí wọ́n pa àwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ tó wá mú fún fọ́tò kámẹ́rà tó ń Fídíò láti bí oṣù mélòó ta ti àjùjọ, ṣé bẹ́ẹ̀ náà ni wọn ò ní wọnú kó táwọn èèyàn láà tí wọ́n táwọn èèyàn lọ gbọ́jọ gbẹ ṣe báyìí ṣe báyìí sára tó ti rí ẹ̀rọ gbogbo Nàìjíríà lẹ location ẹ̀ ti kò gbà pé wọ́n lọ fi anything.
Kámẹ́rà tó ń snap.
Silent duty la need, silent killing la need fún wọn. Àjẹ tó ń pọmọ jẹ wọn ìrẹ́jẹ.
Wọn rẹ́jẹ̀ lẹ́nu, bẹ́ẹ̀ ni sir.
Èrè wọ́n ní wọn ipa fún wọn fi jẹgún, wọn fi gún bọrí. Ẹni tó bá sọ fún pé ó pa gún pé ó jẹgún ni. Àìmọye ẹni tó ń jẹgún ní ìjẹta ló ń jẹgún. Ó ti wà ní ọbẹ̀, kò sínú lára ẹ̀, kò sórí lórí ẹ̀, báwo ló ṣe fẹ́ mọ tí mo sì sọ bẹ́ẹ̀? Tí ẹ̀ sìn tó bó ṣe wà yẹn, tó bá pé wá wọn ní pé lọ. Tó ti ẹ̀ sìn àwa ọ̀bẹ tèmi ò sí lára àwọn tó ṣe gómìnà kan tó dé àmì òde dúró dé nígbà ọmọ èso yìí máa Ṣèyí Mákindé tó ń sọ̀rọ̀ bí ọ̀dọ̀ yọ táwọn aláṣọ kó jẹ àti ti Ondo State governor náà, Akérédolú, ṣáwọn aláṣọ kó jẹ iṣẹ́ rò pé àwọn èèyàn tún rò pé àwọn kan ṣì wà lẹ́yìn wa. Wọ́n gbẹ̀yìn bẹ́bọ jẹ́, wọ́n gbowó, wọ́n gbàgbé tẹ́lẹ̀ fún wọn whatever. Gbogbo wọn ló máa lọ. Adé máa kọ́kọ́ fọlé mọ́ ká tó bọ́ta. Má jẹ́ stop program fọlọ́mi lè gbé wọlé.
Ẹ ṣe gan sir. God ìbẹ̀rẹ̀ sí fún tó gbọ́dọ̀ mi, bẹ́ẹ̀ ni.
Gbogbo week yìí tó mẹ́rin àmà ní àṣẹ tí. Ṣé SNU tilẹ̀ wà?
Bẹ́ẹ̀ ni, SNU ti.
SNU tó ok, mo láwọn boys SNU so máa kàn sí ilé agbọ́n amadé àti bí ìbá wa jẹ́ pé fóònù yìí pé tó di bí ìbáàdì gan.
Ok, kò sí wàhálà sir, kò sí wàhálà. All right sir.
Mo bá mi kí everybody.
Wọ́n á gbọ́ sir.
Bless you, kudos to you, my brother.
All right sir, ọ̀dà sir, ẹ sir. Ẹ̀yin èèyàn wa, bàbá yìí náà sọ díẹ̀ nínú ọ̀rọ̀.
Ọlọ́run ní jẹ́ kán sọ àsọtán ọ̀rọ̀. A máa délẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ tún wo nǹkan tí a tún rí gbọ́ o ní ìpínlẹ̀ Ògùn lábẹ́òkúta láàrin ìgboro. Ṣé ti rí?
Ẹ jọ̀ọ́ o, gbogbo Abẹ́òkúta, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ẹ wòran o lábẹ́òkúta nínú iléeṣẹ́ àwo, nínú iléeṣẹ́ àwo, nínú iléeṣẹ́ àwo, nínú iléeṣẹ́ àwo, nínú iléeṣẹ́ àwo. Ẹ wòran o, àmọ́ ibi tí wọ́n ti ń dà wọ́n bọ̀ o.
Ilé iṣẹ́ àwo, but you cannot do anything about it. Ọkùnrin wà ń bẹ̀ ọ́ ká tẹ̀ ní pé obìnrin ni ẹni tó ń sọ̀rọ̀ yìí. Kí làwọn ọkùnrin náà ń wò? Kí ni wọ́n ń wò? Ẹ má jẹ́ kí àwọn people yìí kí wọ́n fi búrẹ́dì kan fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ wo ẹ̀yin èèyàn wa, a ní ṣe pẹ́pẹ́pẹ́ jù lálẹ́ tòní. A ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ lónìí, a ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ torí aago 1:30 ti lù. Ó ní nǹkan tí a máa ń ṣe tí aago 1:30 bá ti lù lọ́dọ̀ tí wá ń bí. Ẹ jẹ́ kí a máa palẹ̀mọ́ ètò yìí lónìí. Tó bá di ní ọ̀la òde yìí, àwọn pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ kan wà tí a máa tú síta fún gbogbo ẹ̀yin èèyàn. Ẹni pé ó rọ̀ díẹ̀ léni àbí ẹ̀ àmú ní kólekóle náà ni kí gbogbo ẹ̀ lè dá náà ni o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi ṣe ìlọ díẹ̀díẹ̀ lónìí. Ẹ̀yin èèyàn wa, ohun tá a fẹ́ sọ fún yín lénìí ni wípé ẹ dìde, ẹ dìde. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Ondo, ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Èkìtì, ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Ọ̀ṣun, a ti gbọ́ o wípé àwọn ará bí, àwọn ará bí, àwọn ará bí ẹ̀ kí la sọ, wọ́n fẹ́ attack yín láìpẹ́ o. Wọ́n fẹ́ attack yín big time. Ẹ tètè máa gbáradì. Hello.
Hello.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Ẹ káalẹ́ o, alẹ́ làwọn wà níbí báyìí.
Ẹ ṣeun. Yes ma, ẹ káalẹ́ ń bẹ̀ yẹn ma.
Yeah.
Yes ma.
Ah, ẹ ṣé o, this is my first time tí máa pè pẹ̀lú yín. Ah, nǹkan tẹ̀mí kàn rí sọ sínú ọ̀rọ̀ yìí ni wípé gbogbo àwọn governors, gbogbo àwọn ọba, gbogbo àwọn leaders tí wọn ò sòótọ́, tí wọ́n ń dalẹ̀.
Bẹ́ẹ̀ ma.
Wọ́n bí Awólọ́wọ̀ ṣe fẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà, tí Bọ́lá Ìgè fẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà, Tábíọ́lá fi ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá bá ṣe máa fẹ̀jẹ̀ wọn ṣe torílẹ̀-èdè Nàìjíríà nìyí lágbára Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ náà bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Òótọ́ ni ẹnìkan sọ̀rọ̀ nínú program kan tó ṣe Bíbélì sọ pé tí wọ́n bá gbáyàn létí ọ̀sùn tó kọ̀ yes, òótọ́ ni, ṣùgbọ́n Bíbélì náà ló sọ pé òfin Mósè ni ojú fún ojú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Blood for blood ni, eye for eye. Kò sí wípé ẹnìkan kan ṣe nìkankan bí báyìí. So anybody tó bá dalẹ̀ kó balẹ̀ lọ, that's it. Tí wọ́n báyìí sì máa ṣe fún wọn, àwọn gómìnà ẹ̀gbọ́n bóyá oyin àbí kí ni wọ́n sọ pé wọ́n fi ṣí àwọn kan nídìí, bóyá ìjà lọ, àwọn gómìnà ẹ̀ kí wọ́n kọ́ fi ṣí wọn nídìí kó wọ́n lọ Àbújá, kí wọ́n kó lọ kúrò níbi tí wọ́n wà, kán kó lọ, kán fi ṣí wọn nídìí pátápátá.
Kán fi ṣí wọn. Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ wo.
Kí wọ́n kó wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ṣẹ̀ wá fọ ilé mọ́ bí ẹni yẹn ni ẹni sọ pé kí wọ́n kọ́ fọ ilé mọ́. Ẹni tí yóò bá support ẹ fọ ẹfọ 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 ilé ẹfọ dànù. Àwọn ọmọ wọn tó ń kó lọ lóyìnbó tán tó wà nílùú òyìnbó tí wọ́n ń kàwé, níbo la fẹ́fẹ́ fẹ́ dé? Níbo ni àwọn ìyá yẹn wà tó máa fẹ́ ṣèkà fún ẹni tó yẹ pé kò ṣẹ̀wọ̀n? Wọ́n mọ̀ bí wọ́n ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ọmọ wọn tó kọ́ wá sí ìlú òyìnbó kó yín kó wọn kágbọ́n ta wọn káwọn náà kí jìnnìjìnnì bá wọn, gbogbo àkọ́bí wọn kó kú mọ́ wọn lójú. Wọ́n wá wò ìpè ṣó yín sí ní kí wọ́n máa pààyàn. Wọ́n sọ pé no, ẹ gbọ́dọ̀ ṣe kankan, ẹ gbọ́dọ̀, nítorí pé kò sáwọn ọmọ tí ń bẹ̀. Ẹ wo lóyún tí wọ́n pa yẹn, ẹ wo ọmọ kékeré tó ń ṣalága. Níbo ni wọ́n fọpọlọ sínú orí wọn ò pé ni? Tí wọ́n báyìí sì máa jí pẹ̀lú àwọn ọmọ tó wà lóyún tó rò pé àti wọ́n ní atakóró wọnú àdó ni kò lè mọ́mọ́ ẹ̀rù. Tó jí agbọ́mọ̀ kágbára ẹ̀ ṣì wà níbi tó wà. Tó jí pẹ̀ṣẹ̀ bí wọ́n àwọn tó ọmọ tó wà. Orúkọ nínú afẹ́fẹ́ lásán ló máa jí. Wọ́n máa jí àwọn ọmọ tó gbójúlé yóò lè kó ẹ̀ máa jẹ̀rín. Wọ́n ní ilé ta bá kọ́ ìrìn ló máa wo. Èèyàn lè tó wọ ẹkúnra jẹ̀rín.
Láíláí.
Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ tó padànù ní Lẹ́kí. Ẹ wo gbogbo àwọn atrocities wọn kọ́ mi. Ẹ wo àwọn tí wọ́n kó tí wọ́n ṣe nǹkan kan. Pẹ̀kẹ́ títọ̀ is a stupid commissioner of police ló ń sọ̀rọ̀. Ẹ kí ni ẹ̀sùn fẹ́ fi kàn wọ́n? Wọn ò ro ẹ wọ́n sọ pé nítorí pé wọ́n break rule COVID-19.
Wọn kò lè sọ.
Ẹ ò bọ́ ṣe pack wọn bí ẹja. Ta ló break irú COVID-19 náà?
Nínú àwọn méjèèjì.
Àti àwọn Ẹ wo nǹkan tí wọ́n ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló máa àlákẹ́ ní gbogbo wọn, because èmi ní èrò, èmi ní family, ọmọ mi àti èmi àtọmọ mi wà. Mo ní family tó pọ̀, mi ò lè kó gbogbo family mi kúrò Nàìjíríà. Kò dẹ̀ síbi kankan tá à ń lọ, kò síbi kankan tá à ń lọ. Mo wà lára Yorùbá, mo wà lára Biafra, méjèèjì ni mo wà. From mother side, from father side.
That's
Méjèèjì ni mo wà. So kí ni ṣé màá kó gbogbo family mi ní Igbo side, màá kó gbogbo family mi ní Yorùbá side? Báwo mo fẹ́ kó wọn tán? Kò possible now.
Àbí? It's not possible.
Àwọn people yìí dẹ́ ní wọ́n wọ̀ bọ́n tó ń pààyàn, wọ́n bá Fúlàní olórí ìgbà ìgbà ṣé àmà Fúlàní sọ̀rọ̀ ní ṣáṣá, ó bẹ̀rẹ̀ sí ń pa oríṣiríṣi irọ́. Àwọn Yorùbá, àwọn ọmọ yẹn dàbọn bolẹ̀. Ṣé àwọn Yorùbá ló lọ ló sun gbogbo ṣọ́ọ̀bù? Mo kàn ń wò bó ṣe wọ́n rẹ̀ pé kí n gbọ́ ojú ẹ̀ láti inú fún bó ṣe ń sọ̀rọ̀ yẹn ni. Any governor, any ọba, any leader tó bá ti support, ó ti dalẹ̀ ní, ó ti dalẹ̀ Yorùbá.
Ó gbọ́dọ̀ balẹ̀ lọ.
Wọ́n búra kan tó jókòó síbẹ̀, ó ti dalẹ̀ Yorùbá tó balẹ̀ lọ. Nígbà tí wọ́n ń pa àwọn èèyàn lójú ẹ̀ sí, wọ́n sọ pé pocket ẹ̀ ló dùn. Àwọn ọmọ tó fẹ́ fi wò dẹ́yìn olófin wẹ́kùn bàjẹ́ rí o tó ń ṣe ń ṣe ní Nàìjíríà, tó ń rán sáwọn ọmọ wọn tó wà bíbà yìí, káwọn ní ìwà àmọ́ kán mọ kókó kán mọ̀ pé ẹran tó ń yí kọ́ ló jẹ́ ló jẹ́ nọ́mà tó àwọn ṣe sọ.
Ẹni tó yí iná ń pè ní nọ́mà.
Tó ọ̀rọ̀ tèmi lòdì bẹ́ẹ̀ lọ. Ọlọ́run àwọn tó ń ṣe, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o.
Ṣé gan ma. Àmín ma.
Sunday Igboho, Ọlọ́run á ràn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á ràn ọmọ gbogbo nǹkan tí wọ́n ṣe sí tọ́nà ò bá fẹ́ kó ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Tó Ọlọ́run wà lẹ́yìn, ó wà lẹ́yìn wa sí tó àwọn Christian tó jẹ́ àwẹ̀ náà ń gbà kó máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹni tí ò bá lè ṣògùn sìn, kó máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. So everybody kó máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á gbà fún wọn, á dẹ̀ gba Yorùbá, á gba Oòduà, á dẹ̀ sì gba Biafra lọ́wọ́ wọn. Àwọn nìyá máa jẹ. Because mo ń wo fídíò kan tó sọ pé wọ́n fẹ́ ṣe pipe, gas pipe láti Kaduna láti ìlú kan lọ, tí wọ́n ti process ẹ̀, wọ́n lè ti ń pe àwọn China wọlé. Wọ́n sọ pé gbogbo ẹ̀ ló máa ṣe nǹkan tí wọ́n ní. Wọ́n fẹ́ fa ogun ẹ̀ lọ, wọ́n wá fẹ́ sọ gbogbo Nàìjíríà di Muslim. Kò possible. Wọ́n fẹ́ sọ gbogbo Nàìjíríà di Fúlàní. Kò possible. A need láti bá wọn lò bọ́n, a need láti bá wọn lo àdá. Ó ní nǹkan tí àwọn Yorùbá ń lò tí wọ́n bá wọn lò yẹn. Ìgbà tí wọ́n bá lò yẹn fún wọn, á mọ̀ pé kàkí náà bí lẹ́jà ó yìnbọn, ìbọn padà sọ́dọ̀ ẹ̀. Ó gbàdá báyìí, ó ṣá ọ̀tọ̀ lẹ́ni tó wọ́n máa ṣá ìwọ ara ẹni wàá máa ṣá. Ó wà ń bẹ̀ náà bó tẹ̀lé pé àárí aṣá ń wò nínú eré àdẹ̀mọ̀ pé ìkúkú ń ṣẹlẹ̀ yẹn. Wọ́n lè kọ́ wa nígbà tá a wà ní primary and secondary school pé is there and it's still there. Tí báyìí pé ìtàjẹ̀sílẹ̀ kò ti pọ̀ jù, ìtàjẹ̀sílẹ̀ ló pọ̀. Ó ní gbogbo akíníyàn fẹ́ mi ò ní fẹ́ ṣiṣẹ́ fún yàn mọ́. Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jà sí àwọn fake fake ti pọ̀ jù.
Ẹ ṣeun púpọ̀ ma. God bless you ma.
Ẹ ṣé gan.
Yes ma. Ẹ pẹ́ fún wa ma.
Amen.
Yes ma. Ẹ jọ, àwọn element kan ti wá sórí platform lálẹ́ láti create nuisance. They are the agents of the government. Ẹ fi wọ́n sílẹ̀. Admin, ẹ bá wa monitor wọn dáadáa. Tó bá jẹ́ àwọn tí kò worth láti wà lórí platform yìí, please, ẹ delete wọn kíákíá. Now, this is what is going on in Lagos State now. This is official. Official beginning. Planning to offer 2,000 naira bribe to people to register with party. Source, Sahara Reporters. The ruling party is desperate to win the general election in 2023 by hook or by crook. Ṣé agídí ni ènìyàn máa fi ń wà ní orí ipò ni, for crying out loud? In the Western world, if you are not fit to be there as a president, as a governor, you will be kicked out. Even nǹkan tó ti lè mú kí àwọn Americans kí wọ́n kick out to kí lorúkọ ẹ̀, tí wọ́n kick out to Donald Trump, tí wọ́n vote against ẹ̀. Kò sí ẹni tí wọ́n lè vote against as far as democracy is concerned. Why tó ṣe wá jẹ́ wípé ní Nàìjíríà, by hook or crook, they want to remain there and they don't want to leave forever and evermore? Kí ló wá dé tó fi jẹ́ pé nílùú Nàìjíríà, kí ló dé tó ti jẹ́ pé nílùú Nàìjíríà orí burúkú yọ gbogbo àwọn olórí yìí lẹ́nu?
Tó tún wá fẹ́ máa bribe àwọn èèyàn with ₦2,000 láti ta ọjọ́ iwájú wọn. Ẹ̀ bàbá wa kan ti sọ, ó ní we need grassroots awareness, pé we need grassroots awareness láti create more awareness to our people. Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ sir.
Yes, sir. Yes, sir.
Ẹ káàárọ̀ nígbà.
Ẹ ṣeun, sir.
Ẹ kú iṣẹ́ náà, sir.
Iṣẹ́ nìyẹn, sir.
Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí nǹkan kan, mo pè é ṣàkíyèsí nǹkan kan.
Okay, sir.
Because mo mọ̀ bóyá ẹ lè máa rò wípé ṣé rí gbogbo state ilẹ̀ Yorùbá tí àwọn Sẹ́ríkì ti jẹ́ yẹn. Tẹ bá notice, ẹ rí pé gbogbo bẹ̀ ní problem ti wà jù. Gbogbo tó ti fẹ́ wọn Sẹ́ríkì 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 jẹ yẹn. Tẹ bá rí pé gbogbo bẹ̀ ní problem ti wà jù. Àwọn ọmọ Èkó wọn ò dẹ̀ sọ jí.
Wọ́n ti sùn jù.
Sẹ́ríkì jẹ́ ìlú Èkó. Wọ́n dẹ̀ kí wọ́n dẹ̀ ń pariwo fún wọn. À ń pariwo láti over one year, wọn believe. Àwọn ọmọ Èkó yìí, wọn ò believe. Gbogbo tí Sẹ́ríkì wà yẹn, ìbọn ń wọbẹ̀ every day. Wọ́n ṣe ń kó nǹkan wọlé, ìbọn wọnú bẹ̀ yẹn every day. Wọn ò dẹ̀ sí believe pé àwọn people máa attack wọn jọ kan. Ẹ kò bá máa parọ́ fún àwọn èèyàn wa tó ń gbé lágbègbè yẹn, kọ́ máa mọ̀ pé àwọn tí àwọn Sẹ́ríkì wà yẹn, Yorùbá tẹ̀ ń gbé bẹ̀, ẹ wà careful. Àwọn people ilé ìtúlẹ̀ ìjọ kan. Gbogbo ibi tí àwọn Sẹ́ríkì yìí wà, ibẹ̀ lọ́yìn wọ́n máa yẹ pa àwọn èèyàn bẹ̀, kò sí ni. Ní ìmọ̀ bí ẹ lè observe gbogbo nǹkan tí mo sọ yìí.
Òótọ́ lẹ sọ.
Gbogbo ibi táwọn ilẹ̀ Yorùbá táwọn Sẹ́ríkì yẹn wà, gbogbo ibẹ̀ pátápátá ni wọ́n máa ti jà.
You are saying the truth. You are saying the truth, sir. Kò dẹ̀ sí igbó táwọn èèyàn fẹ́ hide sí lẹ́kọ̀ọ́.
Kò ibo ló bẹ́ẹ̀ hide sí? Ẹjọ́, ọmọ Èkó làwa tá à ń sọ̀rọ̀. Àwọn ọmọ Èkó kọ́ sọ jí, kọ́ wake up, kọ́ wake up. Àwọn problem àti last year láti pariwo fún wọn. Ṣeun Kútì yẹn jáde pẹ̀lú eyín ẹ̀ tó ti jóná yẹn, ó ń tọ̀ wọ́n. Tó bá gbọ́ tó bá gbọ́ 30 gun shots, 30 gun shot lẹ́kùn lè lé, ó máa tún jáde ni.
Ó pariwo wọ́n Nàìjíríà.
Ó ń tọ̀ wọ́n, àwọn náà ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ó rò bí ọ̀rọ̀ igbó ló ń sọ lórí social media, àbọ̀rọ̀ igbó ló ń sọ lórí ẹ̀rọ Fúlàní ọmọ gbó ọmọ àsọsọkúsọ. Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde, ẹ gbá, ẹ dìde kẹjà fúnra yín. Wọn ò ní jà fún yín. Àwọn pípù ìtàn pa ẹ̀sàs lásán bọ́ yín pa yín. Ẹ dìde, kẹ dìde. Ẹ̀yin ọmọ Èkó, à ń pariwo fún yín lójoojúmọ́. Ẹ dìde kẹ kóra yín jọ. Ẹ ṣe gan, brother mi.
Ẹ sà, ẹ ṣe púpọ̀ sà, ẹ sà. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ sọ fún àwọn èèyàn yín, ₦2,000 láti fi ṣe registration, ọjọ́ iwájú wọn ò ní wọ́n ń tà yẹn. Ògo ayé wọn, ògo ayé ọmọ wọn ò ní wọ́n ń tà yé o. 2 years, ₦2,000. Tó bá gba ₦2,000 yìí fún 4 years, ẹ mọ̀ pé wọ́n ti balẹ̀ ayé wọn jẹ́ jìnnàjìnnà láàrin oṣù kan gan. Hello, hello, hello. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ẹ reduce volume kan tí ẹ fi ń gbọ́ wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ reduce nǹkan tí ẹ fi ń gbọ́ wá. Ẹ jókòó, ẹ ń gba ₦2,000 láti ta ọjọ́ iwájú yín, láti register fún àwọn tí wọ́n bà ayé yín jẹ́. Àwọn bandits, wọ́n ń plan láti acquire anti-aircraft missiles láti attack military. This is it. Sheikh Gumi òun ló sọ yẹn, ìkan lára àwọn promoters Boko Haram tí wọ́n ń pa, tó ń pariwo. Òun ló ń sọ̀rọ̀ tí Fúlàní tó ń sọ̀rọ̀, tí ó ń sọ̀rọ̀, tó ń sọ Hausa, tó ń sọ̀rọ̀ jihad, òun leléyìí. This is it. Hello.
No? Yeah, ẹ kálẹ́.
Ẹ ṣeun sir, ẹ káalẹ́ sir.
Yeah, Olúwa gbé wa o.
Àmín sir.
Yes, ọ̀rọ̀ tí èèyàn tó ṣẹ̀kọ́ ọ̀tọ̀ yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn náà mo fẹ́ mo ní kí n sọ sí.
Ok sir.
Yeah, àwọn Haúsá yẹn kì í sórí omi náà ti ń kó ìbọn yẹn wọlé. Àwọn ẹrù tó ń kó wà yẹn, àwọn ẹrù tó ń kó màlúù, tó ń kó ẹ̀wà, kó gbogbo ẹ̀, inú ibi tó ń kó ìbọn yẹn sí nìyẹn. Ibi tó ń kó ìbọn sí nìyẹn. Àwọn gọ́fàmẹ̀ntì wa, wọ́n nídìí láti àwọn Àmọ̀tẹ́kùn yẹn tó máa fẹ́ máa offload ẹrù wọn.
Ó yẹ kán jẹ́ kán máa tẹ̀lé wọn, because ìbọn tó ń kó wá sílẹ̀ Yorùbá yẹn, ìṣòro mi náà kò gbà ojú ọ̀nà yẹn náà kò gbà àwọn tó ń inú ẹrù nígbà àwọn yẹn, ibi tó ń kó àwọn ẹrù yẹn tó ń distribute ẹ̀ alẹ́. So and then number two, àwọn ọmọ Yorùbá tán ní pé Yorùbá ò lè dá dúró ṣe bá àní kan, àwọn yẹn pè wọn ó kéré. Number one, gbogbo nǹkan tí Nàìjíríà ń sọ̀rọ̀ ajé lè ní ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ Yorùbá ti rí. Àwọn Haúsá, irú màálù tó ń para wọn sí, tó ń pààyàn sí i, ṣé wọ́n san tax sórí ẹ̀?
Wọn san tax náà, wọn contribute anything sí economy
wọn. Any tax sórí màálù kankan. Wọ́n ta nǹkan wọn tó ń kówó wọn sápò ní. Kò sí nǹkan tó gba gọ́fàmẹ̀ntì láti sọ fún wọn pé èèyàn tó bá fẹ́ ṣe business màálù, kó lọ ra ilẹ̀, kó máa ṣe business ẹ̀ lórí ẹ̀. Kì í ṣe pé àwọn tó ń ṣiṣẹ́ oko, iṣẹ́ oko báyìí, wọ́n recognize ẹ̀ ní all over the world. Ṣé màálù tó ń gbé kiri yẹn, kò sí anybody tó recognize ẹ̀. Bó àwọn míì kan, wọn kì í jẹran màálù, but kò sí bẹ́yàn, kò sí àwọn tó ń dá, àwọn tó ń ṣiṣẹ́ oko, kò sí bọ́n, kò sí èèyàn tó kì í jẹun everyday. Àwọn míì wọn like ẹran, ó jẹ́ pé ẹja ná like. So àwọn màálù tó ń dà tó kiri yẹn, kò sí benefit kan tó ń benefit fún Nàìjíríà ju problem tó ń fi kó fún àwọn Nàìjíríà, because wọn ò san tax. Àwọn Haúsá wọn ò san any tax náà. Àwọn tó tún ń ta drink lọ́dọ̀ wọn, wọ́n tún lọ scatter ẹ̀. Gbogbo àwọn tí tax ti wọlé tán fi sanwó òṣìṣẹ́ náà nìyẹn. Gbogbo wọn, kò sí nǹkan tó ń contribute sí Nàìjíríà. Àwọn tó wà ní pé ẹ Yorùbá kò sí, àwa là ń fìdí Nàìjíríà pẹ̀lú Ìgbò. Àwọn Haúsá, wọ́n tiẹ̀ ń gbó wa lọ fi ń túlù wọn ṣe. Kò sọ̀rọ̀ ajé kankan tó wá lọ́dọ̀ wọn pé ó kéré nǹkan bẹ́lẹ̀ wọ́n lè tọ́ka sí. Ó kékeré náà, àwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn ọmọ Ìgbò ló ń import nǹkan lọ sí Nàìjíríà. Gbogbo custom duty, everything yẹn, àwọn ọmọ Yorùbá pẹ̀lú Ìgbò náà ló ń san. Haúsá mélòó ló ń ship ẹrù láti abroad lọ Lagos tó ń clear ẹ̀ ń bẹ̀? Because àwọn tó send ẹrù tó ń send mọ́tò, wọ́n mọ iye tó ń san sórí ẹyọ kan. Àwọn tó ń send ẹrù àbí ọjà tó ń kó wá láti abroad, wọ́n mọ iye tó ń sọ sí.
Owó ńlá.
Haúsá mélòó ló ń send ẹrù tó ń ship ẹrù?
Tó máa tẹ ship ẹrù gan, owó díẹ̀ náà máa ń san, ìwọ̀nba péréte lówó tó máa ń san.
Yes. Àdúrà tí mò ń gbà, gbogbo àwọn tí ojú wọn ò tí ì là tó sì ń sọ pé àwọn wọn Nàìjíríà náà sì wà, Ọlọ́run sì máa ṣí wọn lójú, ò ní ṣèpè fún wọn. Because now country tí mo wà báyìí, tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, population wọn is 100,000. A whole country o, population wọn is 100,000, a whole country tó dẹ̀ ń look good, everybody ń lọ tó iṣẹ́, àfihàn tó bá fẹ́ ṣiṣẹ́ nìkan. Kò sí pé ó kẹ iṣẹ́ bílẹ̀ mi ò like ẹ̀, màá lọ ṣe iṣẹ́ bílẹ̀, but Nàìjíríà pẹ̀lú overpopulation tá a tún ní, à ń jìyà ni. Ọlọ́run máa jẹ́ kí Yorùbá kó kúrò lára Nàìjíríà yẹn, because tí iná bá, ordinary electricity tó bá wà lásán, iṣẹ́ máa wà. Kò sí ṣé èèyàn wà tó kọ́ṣẹ́ rẹ́dọ́nìk tí ò rí iná fi ṣe é, ṣé òun ló fẹ́ rówó? Ìyá náà ni.
Bó ló ti fẹ́ think láti renovate, láti innovate ààrẹ, kò ní lè think.
So tábàgbalẹ̀ Yorùbá, gbogbo nǹkan bẹ́ẹ̀ ó máa wà òkè, but àwọn tó sì ní pé wọ́n Nàìjíríà ni wọ́n, Ọlọ́run máa ṣí wọn lójú, tó lè máa ṣí wọn lójú.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run máa gbalẹ̀ Yorùbá fún wa.
Àmín.
Ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ ní dàrú.
Àmín. Ẹ ṣé gan sir. Màá pè yín lẹ́yìn ètò sir. Ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ, personal issue, after the program, sir.
Okay.
Yes sir. Ẹ ṣé gan sir.
Yeah, ìrọ̀lẹ́ mo ṣì wà ní America time now.
All right, sir. Okay sir. Yes sir. Yes sir. Yes sir. You go school, no work. That's Nigeria for you. Now, ẹ wá gbọ́ nǹkan kan lénìí. This is a tó bá jẹ́ ibi tí ìlú ti dà ni. This man needs to do what? Needs to be arrested. He needs to be arrested.
Tó bá jẹ́ bí tìlú ti dà, ẹ máa gbọ́ nǹkan tí màá yìí sọ o. Islamic cleric Sheikh Abubakar Gumi has said that bandits are intensifying attack and kidnapping in parts of the country. Gumi said the bandits are trying to raise money to acquire anti-aircraft missiles and attack the military. The Islamic cleric, who recently visited forests in Zamfara State to discuss with the bandits, said his interaction with the bandits showed that they engage in kidnapping and collection of ransom to raise money to buy weapons. And this is a person that is campaigning for what? For jihad war. Hello?
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ nìyẹn mà.
Mo fẹ́ clarify nǹkan tí brother kan ọmọ tuntun kan sọ lẹ́ẹ̀kan.
Ok ma.
Nípa pé àwọn ibi tí wọ́n ti fi Fúlàní jẹ kí ni wàhálà wà. Ondo State a ní Sẹ́ríkì bẹ̀ o. Kò sí Sẹ́ríkì l'Ondo State. So that statement is not right. As in, it's not true.
Yeah, you are right, ma. Èmi gan ò tiẹ̀ ronú lọ bẹ̀rẹ̀ rárá. Yeah.
A ní Sẹ́ríkì.
Kò sí Sẹ́ríkì l'Ondo State.
Yeah.
Kò sí Sẹ́ríkì ńbẹ̀. Ẹ ṣé gan ma. Ẹ kú àfiyèsí, ẹ ṣé gan. Àdúpẹ́ lọ́wọ́ yín. Kò sí Sẹ́ríkì ní Ondo State. Kò sí from head to toe, ẹ lè rí Sẹ́ríkì ẹyọ kan ní Ondo State. We never can tell tomorrow, but as of today, as I'm talking to you, kò sí nǹkan tó jọ, kò dẹ̀ lè jọ rárá rárá. Now, this is a man tó ń campaign fún jihad, is a jihadist. Now, òun kan náà ló lọ sínú igbó láti lọ bá àwọn terrorists ṣe meeting. How did he get their contacts? How did they know? How did he know where these people live and where they reside? Báwo ló ṣe mọ̀? Wọ́n ní olè ló mọ̀ọ́sẹ̀ olè tọ̀ lórí àpáta. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o. Olè òun ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. So now Gumi, on his return from the forest, called on the government to grant amnesty to the bandits so they could drop their weapons. They should grant them amnesty so that owó tí wọ́n fẹ́ fi ra weapons yẹn kàn lè get ẹ̀, anti aircraft yẹn kàn lè tètè get ẹ̀ in bulk, because wọ́n wò ó pé owó tí wọ́n fẹ́ fi rà á, owó tí wọ́n kidnapping yìí kò fẹ́ jọra wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ọ̀dọ̀ wa ni wọ́n ti sábà máa ń gbá wọn yànjú ń sìn. Gbogbo kíní ẹ̀ ti ń flop. How do they raise this money? They can raise this money if the government grants them amnesty. Ẹ má gbàgbé ní Zamfara tí governor wọn tí ó grant wọn ní amnesty, tó fún wọn lówó, tó fún wọn ní mọ́tò. This same mọ́tò and owó òun ló fi ra weapons, wọ́n fi bẹ̀rẹ̀ sí ní bá wọn yàn jà. Wọ́n sponsor wọn, wọ́n finance wọn. This is the same thing that this guy is trying to do. Now, you said Islamic religion is a religion of peace, but you are preaching war and war and war. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe mọ ibi tí àwọn Fúlàní wà, àwọn herdsmen, àwọn bandits, àwọn terrorists? How did he know their hideout tí kò bá ń ṣe wípé òun gangan jẹ́ kan lára wọn? Now, tí a bá ní ká dúró, gẹ́gẹ́ bàbá wa kan ṣe sọ lórí program lánàá wípé tí a bá ní ká dúró, tó bá ń pẹ̀tù wa pẹ̀tù wa pẹ̀tù wa wọ 2023, we are doomed, we are finished nílẹ̀ Yorùbá. Now, bá ṣe bẹ̀rẹ̀ yìí is good. If you continue this way, kò má ní agbára kankan nílẹ̀ Yorùbá and in the eastern part of the country, kò má ní agbára kankan. Let's work together, let's disintegrate the country. If you can do this and succeed now, it's going to be a great help for us. But tá a bá lọ dúró, tó ń bá lọ grant wọn ní amnesty gẹ́gẹ́ bí Gumi, this stupid idiot, this stupid terrorist, tá a bá lọ dúró kó grant wọn ní amnesty, owó tí ìjọba bá fún wọn, òun ló máa fi ra anti-aircraft. Then we are done for completely. Gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni o, Adé Ọlọ́tà ó ní, how come he wasn't scared of entering the bush with them? He is one of them. He is one of them. But Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè burúkú, orílẹ̀-èdè ẹ̀jẹ̀, orílẹ̀-èdè tí kò lè níláárí títí ayérayé, orílẹ̀-èdè tó kún fún ẹ̀jẹ̀, tó kún fún iṣẹ́ burúkú, tó kún fún ìbàjẹ́. How come, of all people, tó fi jẹ́ pé òun ló wá mọ hideout àwọn terrorists, òun ló ní guts, ló ní heart, ló ní liver láti wọnú forest kó lọ bá wọn ṣe meeting? Ibẹ̀ làwọn gómìnà kan ti jókòó tẹ́tẹ́rẹ́ tí wọn ò lè bá Sunday Igboho ṣe meeting. How do we get out of this mess? Tó máa rán àwọn agent wọn kan lọ sun ilé Sunday Igboho, táwọn olórí burúkú kan máa jókòó, tó máa gbágbádá agbádá sọ́run, agbádá òṣì, agbádá wèrè, tó máa lọ máa bá àwọn olórí Fúlàní ṣe meeting láti lè allow Fúlàní kó ń reside nílùú wọn, wọ́n gbé níbi tó wù wọ́n. Is it by force? Marriage is not by force. Marriage is not by force. Bẹ́ẹ̀ ni wọ́n ní Gumi is a spokesman for the terrorists. He said the terrorists want a share of national cake. You're right. He said it. Ó wà nínú fídíò tá a play ní last week. He said it. So we cannot continue, or we shouldn't continue to fold our arms, open our eyes or close our eyes and see them doing all this evil in our land. Ká má wá lè sọ̀rọ̀. Ẹ jẹ́ kí a deal pẹ̀lú gbogbo àwọn tó wà láàrin wa, ká flush wọn out. Then let's deal with our leaders. Tá a mọ̀ pé àwọn eléyìí o, evil perpetrators ni wọ́n. You can imagine kéèyàn jókòó ṣùṣùṣù kó ní, òkè òkè ní nǹkan tó tún kù tí mo fẹ́ ṣe fáwọn èèyàn mi? The only thing I can do for my people now is to give them 2,000. And ₦2,000, how much is it in dollar? That is $4, equivalent to $4. Ìpè $4 o, òní máa fi ra future wọn 4 years, $1 per year ló wá fún wọn so that wọ́n á lè register as a member of APC. Wọ́n kúkú ti rí gbogbo yín gẹ́gẹ́ bí elébi, wọ́n ti rí gbogbo yín gẹ́gẹ́ bí olóṣì, òṣì ó ń bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Wọ́n á ní ẹ fún wọn kó jẹ́ sórí bíi tèdè. A gbọ́ pé olórí oko yín sìn, ó ti ń ṣe gàrí, ó ti ń pack gàrí tó ń fún àwọn èèyàn. Ẹ fún wọn kán jẹ́ àjẹsórí bíi tèdè instead of káwa dẹ̀ jókòó ká rórí wa wò. How do we get out of this mess? Must we wait for our leaders tí wọ́n ti tà wá already, tó yẹ pé they don't care? They are so delighted in shedding bloods. They are delighted in perpetrating evil. They are so happy and extremely happy when they see their people suffering. Káwọn máa lówó sí i. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní tollgate yẹn. Wọ́n open ẹ̀ ń sìn. They've succeeded in doing that. Àwọn wa tún ní òkè, kí la lè ṣe fáwọn èèyàn wa? Ẹ jẹ́ fún wọn ní 2,000 naira jàre. Àwọn olórí burúkú, àwọn olóṣì, àwọn eléyìí ò lè gbọ́n, àti kọ́pọ́ lórí wọn sínú akoto. Bẹ́ẹ̀ láti máa rí àwọn ìyá òṣì kan, ìyá wèrè kan tó máa lọ máa gbé flag, tó máa máa jó tẹ̀lé tẹ̀lé wọn kiri. Nígbà tẹ́ ń tajọ́ iwájú yín, ẹ̀ ń tajọ́ iwájú ọmọ yín fún ₦2,000. Wọ́n ní ọmọ tó yìí ò gbọ́n, ọmọdé la gbọ́ pé ó máa ń ṣe ni. Ìgbà wo ló wá dà báyìí tó yẹ pé ọmọ àgbàlagbà wá ń ṣe ni? Ohun tí ò da ò lórúkọ méjì, kó dá náà ní. Let's face the reality. Let's say the facts, because we are going to die one day until we rise up. Gẹ́gẹ́ bí bàbá àwọn kan ṣe sọ, we need that grassroots awareness. Grassroots awareness. Ẹ̀ tẹ́ wà nípínlẹ̀ Èkó, wake up, wise up, rise up, fight for your rights and yourself. Otherwise, you are going to live a life tó yẹ pé ẹ máa máa regret forever and evermore. These people are everywhere, especially in Lagos. Àwọn tí wọ́n lé lẹ́kọ̀ọ́, wọ́n lọ sẹ́kọ̀ọ́, wọ́n lọ tán lé ní Ọ̀yọ́, lára wọn ń bọ̀, wọ́n wá sẹ́kọ̀ọ́. Àwọn tó ń lé lógùn, lára wọn wá sẹ́kọ̀ọ́. Àwọn tó lé lọ́yọ́, àwọn tó ń lé lóńdó, lára wọn wá sẹ́kọ̀ọ́, torí wọ́n mọ̀ pé ilẹ̀ gbà wọ́n bẹ̀. Ẹ wo gbogbo àwọn àdúgbò yín, ẹ wo iye Fúlàní tó wà ń bẹ̀ in a street. Ó kéré jù, Ẹ máa rí Fúlàní mẹ́ta, mẹ́rin, márùn-ún, àwọn ló ń ṣe mètí jù mẹ́. Ó dẹ̀ kéré jù nídìí mètí kan in a day, ó kéré, wọn ò tàrí rárá, wọn á tó oúnjẹ fún 50 to 100 people. Náà ìgbà tó bá ta mètí, tó bá ta, wọ́n ta oúnjẹ fún 50 people, àwọn tó ń ṣe mètí, wọ́n ta fún 50 people. 50 people yẹn, out of those 50 people, àwọn 25 gbé lọ sílé. Bóyá nínú ilé wọn, bóyá àwọn 10 ló wà bẹ́ẹ̀, àbáwọn five wọ́n jẹ́. Kẹwàá calculate ẹ̀, wọ́n fi poison sí. They start from there. Àwọn tí wọ́n ń ta suya, ó kéré jù, in a day, at least 500 people máa ra suya lọ́dọ̀ wọn. Ẹlòmíì máa gbé tiẹ̀ lọ́lẹ́, káléyàn 10 ló gbé lọ sílé, á níyàwó, á lọ́mọ, á lọ́kọ, á lẹ́gbọ̀n, á lábúrò, ẹ mọ̀, extended family àjọ máa ń gbé pọ̀ ní ọ̀dọ̀ wa ni. Àwọn apè fún àwọn ajẹ, wọ́n jẹ poison. Ó lè jẹ poison tí ò ní tètè kú, tí ò ní tètè pani. Ẹ máa máa kú díẹ̀ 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 díẹ̀. Ẹ bá wo inú ilé ibi táwọn tí wọ́n ń gbé, inú pákó tí wọ́n ń gbé yẹn, tẹ́ bá tú dáadáa, ẹ máa bá series of ammunition ẹ pé ẹ̀ ní bá lọ́wọ́ sójà. Ẹgbẹ́ lára fídíò tá a nà sórí atẹ́gùn lẹ́ẹ̀kan tí bàbá yẹn sọ wípé armories of army, the armies, Nigerian armies armories and police armories, òun ni wọ́n ti ń kó àwọn ìjà ogun, àwọn ìbọn tí wọ́n ń lò tó ń kó fún wọn. Do you think they are fools? You think they don't know what they are doing? Àbẹ̀rù pé ìjọba ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, evil tí wọ́n perpetrate? They see everything, they know everything, they support everything. So tá a bá sọ pé a kàn fẹ́ dúró lẹ́ni, a fẹ́ dúró de ìjọba wa, kíjọba kó wá gbà wá, àbí kí àwọn leaders kó wá gbà wá, they are coming to do nothing. They are not going to do anything. They are not ready to save you. They are not ready to save you. They are even happy when they see evil befalling you. Nǹkan tó máa ń dùn wọ́n nìyí, tó máa ń jẹ́ kí inú wọn dùn nìyẹn, so that ẹ ní lè ní sense láti lè think what's the next line of action. Yorùbá ní bí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. So because of that, wọn ò fẹ́ kí ìṣẹ́ yẹn kó bùṣe nínú life yín. That is why they are doing this. Ẹ wo orú nǹkan tí wọ́n ṣe láṣẹ tó ń kó àwọn nǹkan oúnjẹ tí yẹ kán jẹ fún palliative, wọ́n lọ kó pamọ́. So you think these people, they have better, I mean, arrangement for you or better things for you? All their plans are of evil. They are not ready to save you. They are not doing anything to suit you. They are not doing anything to favor you, but they are doing everything possible to favor their family, to favor themselves. And until we rise up fully, bí wọ́n ṣe ń ṣe lápá àwọn apá àbí kan, ká bẹ̀rẹ̀ báyìí throughout Yorùbá nation, we are not going to be free. We are not going to be free. And this is the time for us to be free, if indeed we want to be free. Because we have the opportunity to declare our nation now. We have the opportunity to fight for our nation now. We have the opportunity to flush out these people. We have the opportunity to move Nigeria, to push them out of our land. But how are we going about it? Must we wait for our governors to achieve this? Must we wait for our kings to achieve this? Must we wait for the Ààrẹ Ọ̀nà Kakanfò, who has been silent for God knows months and years, living in the past memory, I mean past glory? Must we wait for him? Or we should rise up as an individual to fight this battle fúnra ara wa? The question is in your hand. The question is in my hand. The ball is in our court. We need to sit down and answer this question. Unless we get a better answer to this question, we are going nowhere. Unless we find a solution, lasting solution to the present predicament we find ourselves, the present problem we are in, we are going nowhere. And the only solution to it is to rise up and fight. Defend yourself. Flush them out of your environment.
So ẹ̀yin èèyàn wa, wọ́n ní àkíntorí àwíjàre kí tọ́wọ́ tán lẹ́nu. 1:30 ló yẹ kí n ti stop. This is past 2. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ mọmi lé, ká sùn lórí gbogbo nǹkan tá a sọ lénìí, ká wá wo nǹkan tá a fẹ́ mú jáde lọ́la. I believe we are going to have a bigger package for tomorrow's program. But let's check what we have here. Perhaps we still have one or two messages to share with us before we go. But we don't want to take much of our time. Okay. We are going to start tomorrow's program with this video. I think I have it sometimes ago. We have it sometimes ago. Okay, let's leave that. All right. So tó bá jẹ́ Fúlàní ní DPO yìnbọn fún lọ́yọ̀ọ́, wọ́n ti arrest o. DPO tó yìnbọn fún Àmọ̀tẹ́kùn, wọn ò tí ì ṣe nǹkan kan nípa ẹ̀. And you are calling, we are calling ourselves, we are shouting "One Nigeria, one Nigeria." We shouting "One Nigeria, one Nigeria, one Nigeria" tó máa pa wá, máa pa wá. I am disappointed in Bauchi governor for supporting killer herdsmen Ortom. Yes, this is how we're going to draw the curtain on tonight's program. Let's meet again tomorrow for another beautiful edition of this program. But before then, ẹ̀yin wa, ẹ má bínú bó ṣe gbà á lẹ́yìn àkànrà ṣe lóníjẹ̀lẹ́ńkẹ́ lónìí ni. We didn't want to shout, we didn't want to scream. We just wanted to do it the way we did tonight so that we can get this result of what we have achieved tonight. God willing, we are coming back again tomorrow. God willing, we are coming again tomorrow for a better package, a better program, and we are hoping for the situation to get better tomorrow. But defend yourself. No one is coming to defend you. No one will be ready to kill anybody because of you. It's not left to you to defend yourself. It's never a crime to defend yourself. It's never been written in anywhere that you don't have right to defend yourself. As they have rights to carry gun, so also you have the right to carry gun to defend yourself. Don't wait for Nigerian government. Nigerian government is not coming. Our governors are not ready to help you. Nobody, not even the minister, not even the senators. See you again tomorrow, inshallah, by the grace of God. Lágbára àwọn alálẹ̀. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí a tún lọ sókè, ká lọ sọ́dọ̀ ìyá wa. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ máa follow platform wa, ẹ máa subscribe sórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Radio, torí pé anytime you will not see us again on Facebook. So then a máa migrate sórí YouTube proper. Ẹ ṣé gan ni o. God bless you.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improved pregnancy condition, helps lose weight, Inflammation reduction, and lots more.
Year, last year, even last year.
Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. A ní rí jù báyìí lọ lónìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká ṣe kínní, ká gbọ́ orin ilẹ̀ Odùduwà kí a tó máa lọ ní orí ètò yìí lónìí. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú.
Ó dọ̀la o, ká sùn láyọ̀, ká jí láyọ̀.